Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé ka yín mọ́lé láàárọ̀ yìí. Ṣàlàáfíà ó ń lẹ́wà gẹ́gẹ́ báwa náà bá ti wà lénìí. A kú ojúmọ́ o, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní táfẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. A kú ojúmọ́ òní, àsìkò oṣù tuntun, oṣù tá a wọ̀ yìí, oṣù ayọ̀.
Òní lọ́jọ́ àwọn òṣìṣẹ́.
Ọjọ́ àwa, ọjọ́ ẹ̀yin òṣìṣẹ́.
Ọjọ́ àwọn òṣìṣẹ́.
Torí ìròbó kàn ó, òní lọ́jọ́ ẹ̀yin òṣìṣẹ́.
Mo sì wá fi iṣẹ́.
Ìwọ sì wá ń biṣẹ́.
Ó dà, ẹ̀yin òṣìṣẹ́, ẹ kú ọdún o.
Ẹ kú ọlídé oje, ọlọ́wọ́ kù di fáwa ń bò mí. Ẹ kú ojúmọ́ jàre, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní, tẹ́ ẹ bá ti ń gbọ́ wa fún tàárọ̀ yà. Kú oṣù tuntun, oṣù aláyọ̀ òun náà ni ó jẹ́ fún wa sí kí àwọn òṣìṣẹ́ wípé a kú ọlùdí òní, a sì kú ọdún wa. Òní lọ́jọ́ àwọn òṣìṣẹ́ nínú ọdún 2025.
Ẹgbẹ́ tó wá ń ya kínní òun sọ́tọ̀ tó ó ti pọ̀ jù.
Èwo?
Ọdún àwọn òṣìṣẹ́. Ọdún
àwọn òṣìṣẹ́.
Tọ̀, ẹ̀yin òṣìṣẹ́ wọ́n lè kọ́ ọdún.
Àwọn òṣìṣẹ́ tí ń sinmi lòṣìṣẹ́.
Ìyẹn ni kí Monday to Sunday ló fi ń ṣiṣẹ́ hàn.
Kódà jọ iléyá. Ó tún ṣiṣẹ́ ń jọ wá wà.
Ó bẹ̀rẹ̀ ká bọ̀ kàròyìn jẹ́ wọn àwọn àná.
Ó ní kàkẹ́.
Ọlọ́run o, Ọlọ́run o.
Kọ́lọ́ mọ̀sánú ẹni mọ̀ ní ẹ ń bá fẹ́ ń ròyìn ó kú sùúrù nítorí pé irọ́ lẹlòmíín rò bí èèyàn máa ń pa ìráyè ìráyè wọ́n máa ń rò bóyá irọ́ kan.
Ó fún mi time.
Ẹ so wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún wọn.
Ó fún mi time, oníròyìn ni mí kẹ̀dẹ̀kẹ̀dẹ̀kẹ̀dẹ̀.
Ok, wọ́n máa ń ní ìwọ ní òfà wọn time.
Ẹ nà ó fún mi. A sì wá pé àǹtí ìtura ẹ̀ gbé kọ́ ẹ mú nǹkan tá àǹtí ìtura ń bá fín lásìkò tẹ́ni ìgbé kọ́.
So wá the funniest part is ó dáa tó jẹ́ kó ń jáde látẹnu rẹ tó jóbìn torí àwa ọkùnrin tá a bá sọ ń gbà mí pé kò sáyè ni a máa wò pé kò tí ẹ̀ wá sí àyè kankan, kò sí rárá ni àbí.
A ti a ṣe wọ́n bá ti dìde nísìn, ó tún ti láwọn iṣẹ́ kan tó.
kí wàá Ó tún ti ní mí tẹ́yìn ó tún mú báyìí tẹ́yìn bá ti dìde lórí ìwé ìròyìn.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa, kọ́lọ́run ti jẹ́ kọ́lọ́run bá wa fún àwọn ìyàwó wa náà ní àti àwọn ọkọ wa, kọ́lọ́run bá wa fún wọn ní ẹ̀mí tí wọ́n fi understand wa délẹ̀délẹ̀.
pé iṣẹ́
Kì í mọ̀ ṣeré.
Iṣẹ́ oróyìn dàbí iṣẹ́ nọ́ọ̀sì ni. Bọ́ ọ bá ń sùn láago, ó ń sùn lóru, wọ́n So ní dìde iṣẹ́
lè tọ́ bá ná gbé patience dé. so àbí patient ni, kì í ṣe patience.
Patient tó dé, ó dìde ni.
Èyí ó dìde o.
Wọ́n wà ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí tí wọ́n bá
yóò kó ń bẹ Ọlọ́run gan yóò yọ Ọlọ́run náà pé Ọlọ́run ó fẹ́ lọ dóòlà ẹ̀mí èèyàn ni. Ṣùgbọ́n àwa àyè sórí ti church ṣe ẹ̀sìn dá fún àwa oníròyìn, ẹ̀yìn church lè jáde, ṣùgbọ́n bí ẹ̀ bá ń kíyan lọ, èèyàn gbọ́dọ̀ parí rákà rẹ o. Ó kàn jẹ́ pé ẹ̀mí náà, ó kàn jẹ́ pé ìgbà tẹ́yìn ó ti fi fóònù silent kéèyàn tó mọ kírun náà, ìgbà tẹ́yìn bá kírun tán lẹ́yìn ó tó mọ̀ pé ròyìn kan ti yọ.
Àwọn alágbá kankan wà, wọ́n wá fọwọ́ ta ọ gan. Wọ́n fọwọ́ táyàn bí tó ti ń kírun.
Wọ́n tún fọwọ́ táyàn. Ẹ náà èṣù ni ẹni yẹn, ó kàn wọ́sọ èèyàn ni. Ẹ tó wá fọwọ́ tọ̀yàn bí tẹ́yìn ti ń kírun, èṣù ni. Tó ti rẹ ti ń kírun lọ tó ò lè dúró kó fi kírun. Ẹlòmíì yóò tún wá mọ tẹ́lòmíì bá tún sáyè. Ẹlòmíì ò mójú, ẹlòmíì ò mọ ojú. Ẹ wo, Ọlọ́run bá yẹn wá, Ọlọ́run di fún àwa níbòmíì torí ìgbádùn tiyín òun ni pírọ́blẹ̀mù tọ̀dọ̀ tiwa, kẹ́yìn ó lè wà nínú ìgbádùn òun làwa fi wà ń bí. Ẹ fọkàn balẹ̀ níjọ́ ò lè yá wàláhì ẹ̀ tún gbọ́ ròyìn, mo promise yín.
Wọ́n gbọ́ kí ni Eléyìí kò lọ́rọ̀ wà láàyè.
mo promise yín pẹ́. Ẹ wò, tẹ́ ẹ wà gbọ́ ròyìn jọ náà, Ẹ jẹ́ àjọ bẹ́ẹ̀, èmi àti Ìtura 50 50,000. Wọ́n gbọ́rọ̀ ìjọ náà, ìwọ sọ pé wọ́n ní gbọ́.
No, ara ò, mi ò lè sọ bẹ́ẹ̀. Àwọn ará lílé ẹ̀kẹjọ bẹ́ẹ̀ tiẹ̀.
Ẹ gbọ́ ìròyìn ìjọ náà.
Bàbá Akínlọ́tàn lè bá wọn bẹ́, lè bá wọn èèkàn èèkàn kan.
Àwọn tí Bàbá Akínlọ́tàn ti mọ̀ pé dandan ìròyìn ó wáyé. Àwọn iṣẹ́ yìí ń yá wọn ti wọn.
Irú bàbá Ògògó kúlódò ń sìn.
Ẹ tí mo fẹ́ bá a bẹ́ ó ní Pius. Ìpè Pius níjọ́ lé jájọ kọ̀
bẹ́ẹ̀. Gbogbo ọjà ṣọ́ọ̀bù Pius ló fẹ́ tán o.
Ẹ̀rọ àgbègbè ẹ̀rọ àkòlè tán ìlú ní ìlú ní ọjọ́ ńbẹ kọ́kàn bá wa kó kàn bá mi kọ́.
Àbí kówó pé.
Àmọ́ jẹ́ ṣe bẹ́ẹ̀ fún kówó pé bí àwọn fẹ́ síkà fún kówó pé ni. Ẹ wo yóò ṣe àràrà dádúró, inú wa ọmọ dùn náà ní ẹ ńgbà tó yẹ pé àwa níta fi múra, níta fi múnú ara wa dùn rèé. Ó ṣe ń jàre, níta fi múnú ara wa dùn òun náà rèé. Bójú ń ṣe rọ̀ ní ìdájí, ẹlòmíì yóò tún yí sọ borí ni. Wọn àbí yàn rí kéèyàn tún yí sọ borí, bẹ́ẹ̀ yẹn bá yí sọ borí ó wọn sórí ẹ bá gbàyàmú lólóńjó ni ọmọ gorodomu tó máa ń kó mínírààsì ń bi ìnáwó ilé yóò gbé wájú, èyí àmọ́ fi ka owó, èyí máa rògbò lẹ́pọ̀ ni.
Èyí wà fi omi rẹ̀ ní torí kò ní.
Yóò máa fi kan wọlé mẹ́wàá.
Èló ni wọ́n gbà, èló ni elé.
Èyí àmọ́ béèrè lọ́wọ́ ara èèyàn pé.
Ọmọ dàbí kí wọ́n ti fi owó mi ṣe social responsibility.
Ẹ wo, ẹ káàárọ̀, akin káàbọ̀, inú wa ọmọ dùn ni o, àní rí bànújẹ́. Oṣù eléyìí tá a wọ̀ yìí, gbogbo oore tá a kó wọnú ẹ̀ kò ní í sọnù mọ́ wa lọ. Oore eléyìí tá a tún ti mú ọbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé a ti kọ lẹ́tà rẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run bá wa mú wọlé àṣẹ o. Gbogbo àwọn ọmọ wa pátápátá, wọn ò ní ṣàìsàn, ọmọ wa ò ní dòkú, àwa náà ò ní dòkú. Àwa tá a ní ọmọ nírìn àjò, wọn ò ní tẹ ọmọ sẹ́yìn ọkọ̀ wàá bá wa nílé. Àwa náà tá a wà nírìn àjò, wọn ò ní gbà wá náà dìgbàdìgbà lọ bá àwọn òbí tiwa náà lé ẹrù tó bí amọ̀ ètú wò. Wọn ò ní pè ya súlẹ̀ pé máa bọ́ ó lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní jó wáyé lógo Ọlọ́run lọ́la aláhàólá wàlà kùwátá ìlà bìlà Jésù Olúwa wa, àmín. Lọ́lá àwọn tó nílẹ̀, àwọn tí àwọn aláṣekù, lọ́lá àwọn ìyá mi Abíọ́lá Ajíbọ́lá Sájíbọ́lá wọn kọ́ Abíọ́lá.
Wọ́n yé mi ọmọ mo bá fẹ́ pè ń bẹ̀.
Ẹ àwọn ìyá mi sáni wọ́n mọ̀ kọ́ ọmọ òlé sóko àwọn pè. Ẹ wo bí o ṣe Ọlánrewájú Álímì ló kọ tèmi, lórúkọ ẹnìkejì mi, àwọn representative àwọn ìyá rẹ̀ iwájú mi.
Èmi mò ń ṣe yàyà fún Kristi lèmi, ambassador Jésù.
Ẹ kò sí wàhálà.
Ẹ mà káàárọ̀, ẹ kojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM. Ẹ wò á kó òtútù àsìkò òjò, gbogbo ẹ̀ ó kó wọ oṣù yìí ni. Ìyẹn ni pé oṣù yóò da, yóò tù wá lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Àmín.
Oṣù yìí yóò rọrùn fún gbogbo aláṣẹ Ọlọ́run ọba mi òkè.
Àmín o.
Òní ní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2025. Ńgbà bá fi wò bó bá di ìwòye oṣù tí ń bọ̀ ń sìn, ọdún ti dá méjì. Ẹ̀wọ̀n tó wá ti plan láti January pé wo ńgbà tó ṣú tọdún yóò bá fi dá méjì, kódà yín ti ṣe nǹkan báyìí tó jẹ́ pé procrastination ló ń ṣe, òun fè ní da, òun fọ̀lá da, ó ti rí pé oṣù ọdún ti dá méjì.
Nǹkan kan wá fẹ́ ṣẹlẹ̀ ní oṣù tí ń bọ̀ tó jẹ́ pé wọ́n bí ọmọ kan nínú oṣù tí ń bọ̀ tó jẹ́ pé wọn ì tí ì bírú ẹ̀ rí.
Ẹ ọmọ wo ni àná?
Ọmọ tí wọn ì bírú ẹ̀ rí nínú ayé yìí.
Bẹ́ẹ̀, ok.
Wọn ì bírú ọmọ rí nínú oṣù tí ń bọ̀, wọ́n wọlé máa jọ sí.
Ok, ó ti yé mi.
Oṣù lọ́jọ́ bí mi.
Ó ti yé mi náà ni, ó ti yé mi. Irú ẹ ti rí báwọn.
Oṣù tí ń bọ̀, ọjọ́ bí mi, ó máa super.
Ọjọ́ òun, ikú ò ní pa wá, kò ní pẹ́ ní
Àmín, àmín. N tó promise mi, má gbàgbé o.
Ọ̀sọ́ ara rẹ̀ lórí afẹ́fẹ́ la wà ó. Tí ẹ̀yin aráalé ẹ̀ wọn ò ní fi ìṣẹ̀kúṣẹ̀ṣẹ̀ yìí lọ́wọ́ lọ́dún tuntun o.
Náà ẹ o sọ ti dákọ̀ rẹ.
Ẹ ìtura Olúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi. Ẹjẹ́ àjọ máa bá ròyìn àjẹmúná lọ, kò ní sú wa, bẹ́ẹ̀ sì ni kò ní rẹ̀ wá láàárọ̀
Àmín o, àmín, àmín. Ẹ wo bí o ṣe kókó kòkó kókó kókó inú rẹ̀ náà lákọ̀ọ́kọ́ mú wá sí yín létí. Kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ yìí níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, NLC, ní wọ́n ti fi gbé ta wọ́n ní àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà inú ìrora, inú òṣì àti ìṣẹ́ ó mọ̀lá wà, kí ìjọba kó tètè wá kan ṣe kan sọ̀rọ̀ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́kọ́ kọ nígbà tó jẹ́ pé àyájọ́ òṣìṣẹ́ Òun náà ní tòní ló jẹ́ kí n kọ́kọ́ mú ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch lélẹ́yìí wà ń gbò tí mú un tó jọ máwọn òṣìṣẹ́ gé ń sún sí ọwọ́ iwájú.
Nìṣó bẹ́ẹ̀.
Nígbà tí ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Ògùn sọ wípé ẹni tí í ṣe Portable, olórin tàkasúfèé ní pé wo kó wá lọ jẹ̀wà fún oṣù 3 ní ọgbà àtúnirọ fún ọ̀rọ̀ kan tó ti sọ sẹ́yìn rí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ọgbàn eléyìí tí gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé ó ṣiṣẹ́ fún mi nígbà tí ó wà nínú iṣẹ́ àjọ INEC, ó ní kò ṣiṣẹ́ kankan fún mi o, Akpabio òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch náà nìròyìn eléyìí wà, níbi tí Àtíkù ti rọ gbogbo ẹ̀yin òṣìṣẹ́ lónìí. Ó ní ẹ tẹ̀síwájú láti máa jà fún ìjọba rere ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Inú ìwé ìròyìn Vanguard òun náà mọ̀ mọ̀ sí wà níbẹ̀ ni wọ́n ní ìbẹ̀rù bójó òun náà ló mọ̀ ti wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nígbà tó jẹ́ pé ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Akwa Ibom ó mọ̀ tí ń sọ̀rọ̀ lórí pé òun fẹ́ fẹsẹ̀ fẹ́, òun fẹ́ kò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà o, níbi tí ìjọba àpapọ̀ ti ń ṣe ìkìlọ̀ kólekóle fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wò ó, ẹ yé máa kó sọ́wọ́ àwọn ayédèrú tí wọ́n ń fi sójú òpó ayélujára pé wọ́n ò fún yín níṣẹ́ o. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣe ìkìlọ̀ kólekóle fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń kó sọ́wọ́ àwọn èèyàn bú lójú òpó ayélujára pé wọ́n ò fún wọn níṣẹ́. Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Ẹgbẹ́ òṣèlú PDP náà ni ẹ̀mọ̀ ti ń sọ fún gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n ní dákun, àmọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ọmọ ní mọ́kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP torí àti ń tún ilé ètò gbogbo wa náà lásìjọ jẹ àǹfààní rẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn ọ̀hún wà, níbi tí obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chidinma Thomas ti sọ̀rọ̀. Ó ní àwọn ọlọ́pàá ló máa tẹ̀ fi tipátipá mú mi wípé kí n sọ ìròyìn èké sílẹ̀ nígbà tí wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu mi. Chidinma ló sọ eléyìí. Kí ló fọ ọ̀rọ̀ náà? Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Ẹni tó bá wá láti apá òkè ọya nìkan ló lè yọ ààrẹ Tinubu kúrò lóróyè. Délé Momodu òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló sì ti sọ.
Nínú ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn yìí wà, níbi tí ẹni tí ṣe ọ̀gá àwọn àjọ INEC kan ò tí ó jẹ́ wípé òun ń ṣiṣẹ́, ó jẹ́ àwọn òṣìṣẹ́ elétò ìdìbò eléyìí tí wọ́n ti fi sí ọgbà sínirọ. Ẹni tí ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ìròyìn ni ó mà ti sọ̀rọ̀ wípé ẹni yìí òun ló jẹ́ wípé kò mà ṣe ayédèrú ètò ìdìbò tí gbogbo àwọn èèyàn ti ń pariwo lórí ọ̀rọ̀ Akpabio. Ẹni náà ló ti sọ̀rọ̀ síta. Nínú ìwé ìròyìn The Nation náà mo ti mú ìròyìn ọ̀hún síta.
Ẹ̀yin ẹ filẹ̀ o, ẹ jẹ́ kó wà Àtìkù ó tán. Tó wà Àtìkù bá ti dúró báyìí, ẹ rí i pé Délé Momodu yóò padà kọrin míì. Orin retí ń kọ́ kí Àtìkù ní ìsìn owó ń wọ àpò rẹ̀ ni. Ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí Wike, Lérè Ọláyínká, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí gbogbo àwọn dókítà ní ìpínlẹ̀ Èkó ti ń lo ọjọ́ àyájọ́ àwọn òṣìṣẹ́ yìí láti fi béèrè àwọn nǹkan lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ń sọ pé wò ó, ẹ má gbọ́n wá gbẹ àwọn nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́. Àwọn dókítà ìpínlẹ̀ Èkó ló fọ̀rọ̀ yìí léde. Nínú ìwé ìròyìn Vanguard mo ti fà á síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ní ẹ ti ń jó di mímọ̀ wípé àwọn ti da ọ̀rọ̀ kan nù tí àwọn kan sọ ò, tí wọ́n ń sọ wípé ẹni tí ó bá gbúdọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì láti apá òkè ọya, òun náà ni wọ́n gbúdọ̀ tó fà kalẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lọ́dún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà. Èyí tẹ̀sí ṣe síbẹ̀síbẹ̀, ẹ mà kú oríire, níbi tí àwọn àjọ EFCC tí wọ́n fohùn léde wípé àwọn máa ti ń wá àwọn kan tí wọ́n jẹ́ àwọn ará òkè òkun eléyìí tó jẹ́ pé Wọ́n lọ́wọ́ nínú síbẹ̀síbẹ̀ eléyìí tó da owó àwọn èèyàn nù lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn àjọ EFCC ni wọ́n ti fohùn léde pé ẹ wò ó, wọ́n ní wọ́n ń wá yín, wọ́n ní wọ́n ń wá yín, ẹ̀yin yìí wọ́n ń wá yín. Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ẹ̀ síta.
Àwa á kí ìbò rí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Oborevwori òun náà ló sọ̀rọ̀ ohun, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ o.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà níbi tí Ayédatiwa tó mà ti sọ̀rọ̀. Ó ní kò ní sí iṣẹ́ kankan tí ó wà ní ààbọ̀ nígbà tẹ́mi sì wà lẹ́nu ìṣèjọba mi yìí o. Kò ní sí àṣepatì iṣẹ́ kan títí tí ń fi parí eléyìí tí ń ṣe lọ yìí. Ayédatiwa ló sọ̀rọ̀ ọ̀hún léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ròyìn ọ̀hún.
Wọ́n yí àti àwọn ìròyìn míì òun náà láàmú mú wá sí etí gbọ́yìn tí a bá ti wọnú ròyìn. Bí ó ṣe ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Àjímúná ròyìn lẹ́ ń gbọ́ o, ìkànnì SIP 89.1 FM òun náà lẹ́sìn tí ń gbọ́. Ẹ kú ẹmẹ́tílẹ́gọ̀gọ̀ làbà kẹ́yìn ó jókòó káwa ká mọ̀ kà á sí yín létí. Ẹ kú kalẹ̀.
Ó lálẹ́ wù, ó yọ bí òṣùmàrè. SIP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò, ẹ máa gbọ́.
Bí ó ṣe ẹ máa gbọ́ o, ìkànnì eléyìí tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ẹ máa gbọ́. Bí ó ṣe láì rárá dá dúró, láì rẹ̀pẹ̀tì, láì sì ní máa wo ojú ẹnì kankan. Ẹ já mú ìròyìn ká máa kà á sí yín létí. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí màá kọ́kọ́ mú láàárọ̀ yìí lọ́wọ́ tèmi òun náà ni eléyìí tí ó ń wá láti ọwọ́ àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ tá à ń ṣe nínú ìrora ìṣẹ́ àti òṣì òun náà mọ̀ la ti ń ṣe é, gẹ́gẹ́ bí òní ṣe jẹ́ àyájọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, ìyẹn tí a mọ̀ sí Workers' Day. Òun náà ni ó ti á ṣẹlẹ̀ báyìí tí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ ní àwọn ò mọ̀ rí nǹkan táwọn lè máa fò fáyọ̀ fún lélẹ́yìí tí ọ̀pọ̀ jù ju tara ẹni lọ, bí kò ṣe wípé káwọn ó máa sọ ẹ̀dùn ọkàn àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí àwọn orílẹ̀-èdè eléyìí tó kù, bí àwọn ènìyàn òṣìṣẹ́ tó wà níbẹ̀ bí wọ́n ṣe ń jẹ àǹfààní ìṣèjọba eléyìí tó wà níbẹ̀ tí wọ́n ń gbé nínú ìgbádùn, ẹ dákun, sórílẹ̀-èdè Nàìjíríà só lè sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀nà ní ẹ̀ sọ̀rọ̀ wípé ní àtìgbà tí ìṣèjọba eléyìí tí ó wà lóróyè yìí tó ti goróyè, wọ́n ní ìyà máa ń jẹ àwọn òṣìṣẹ́. Gẹ́gẹ́ bí àjọ NLC bí wọ́n ṣe sọ, wọ́n ní lásìkò yìí láti ọdún eléyìí tó kọjá tí a ti ṣe ọjọ́ àyájọ́ olóṣìṣẹ́, àyájọ́ òṣìṣẹ́, ìyẹn lọ́dún tó kọjá, ìyẹn May 1st lọ́dún tó kọjá. Wọ́n ní bákan náà mọ̀tún lọ mọ́ sórí, kódà ó tún fẹ́ẹ̀ dàbí ìgbà tó jẹ́ pé nǹkan tún sanmọ́ngà fún àwọn ni. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Joe Ajaero, gẹ́gẹ́ bó ṣe fi síta, ó ní ṣé ọ̀rọ̀ wa wà tó àpérò báyìí, nítorí pé ó ṣe ní láàánú, ó sì jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n òótọ́ ni wípé ibi ipò eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà yìí, ó ní agbára pọ̀. Wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà ó ti á pín sí ọ̀nà méjì lọ́wọ́ ẹni tí ń lo agbára fún ni àti ẹni tí ń lo agbára fún, láàrin ọ̀gá àti ọmọọṣẹ́. Wọ́n ní ìyà ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kódà àwa òṣìṣẹ́ alásìmọ́bi tí bàtà tó ti ń ta wá lẹ́sẹ̀. Wọ́n ní ẹ wo gbogbo nǹkan tí à ń fojú winá gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti òṣìṣẹ́ kò mọ̀ ṣe é fẹnu ara ẹni sọ, nítorí pé àwọn èèyàn wọn ò rí ojú níbi wọn rí ìran níbi tí nǹkan ti ń ṣe àwọn ni. Tó bá jẹ́ pé gbogbo ìgbà òun náà ni àwọn ń sọ̀rọ̀ ta, tó bá jẹ́ pé ìgbà gbogbo òun náà ni àwọn ń gbé ọ̀rọ̀ léde, wọ́n ti sọ àwọn lẹ́nu. Ó ní torí àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti á wà ní ìkóríta kò yé ń tó, nítorí pé ọ̀rọ̀ tó wà ń ta yìí bí ìgbà tó jẹ́ pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ìmọ̀ọ́mọ̀ mú àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó wá mú ọ sọ́wọ́, ẹ̀jẹ̀ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ń sì ń gbẹ̀mọ́ ìṣèjọba lọ́wọ́, nítorí pé ohun tó yẹ kí wọ́n máa jẹ́ àjẹmọ́nú tọ̀dọ̀ tàwọn Kò dọ́dọ̀ tàwọn ìgbáyégbádùn tó yẹ kó jẹ́ tó ṣiṣẹ́ kò dérò òṣìṣẹ́. Ẹ wo, àwa ò lè sọ wípé àyájọ́ òṣìṣẹ́ tòní wípé bóyá inú wa ń dùn, nítorí ẹ wo, nínú òkùnkùn bí èèyàn bá lọ ibiṣẹ́ láàárọ̀, bódélé lálẹ́, inú òkùn ni ó sùn. Kò sí nǹkan kan tá a lè tọ́ka sí wípé òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n ń jẹ ní àǹfààní lélẹ́yìí. Ẹ wá tún máa wò ó, látìgbà tí ìjọba àpapọ̀ tí wọ́n ti kéde 70,000 eléyìí tí wọ́n ní kí wọ́n máa fún àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jùlọ, ìyẹn ₦70,000 minimum wage. Wọ́n ní ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn ìpínlẹ̀ kan wọn ò tí ì máa san, àwọn tí wọ́n sì ń san wọn ti ẹ̀jọ́ tó iye ọ̀hún, àwọn míì wọ́n ń san ìpínlẹ̀ kọ̀ọ̀kan o. Ṣùgbọ́n sọ yẹ kí ìpínlẹ̀ kan máa jìyà, kí ìpínlẹ̀ kan kó sì máa gbádùn? Wọ́n ní ẹ wo gbogbo nǹkan yìí, ó ti á tójú sú àgbà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ohun tí ọkà tán ohun tí ròyìn ọ̀hún sì farapẹ́ ohun tó ní í ṣe pẹ̀lú ọjọ́ àwọn òṣìṣẹ́ lẹ́ni gangan. Àtíkù ló mà ti rọ àwọn òṣìṣẹ́ ọ̀hún, ó ní ẹ tẹ̀síwájú láti máa jà fún ìjọba gidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti jẹ́ olùdíje dípò sípò ààrẹ tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú APC, Àtíkù Abubakar, ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n gbìyànjú, kí wọ́n sì tẹ̀síwájú wípé wọ́n ń jà fún ìjọba gidi. Nínú àtẹ̀jáde kan léyìí tó fi léde láti ọwọ́ ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn rẹ̀ fún ti ọdún 2025, ẹni tí í ṣe olùdíje sípò ààrẹ yìí, òun ni ó bá bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ó ní iṣẹ́ rí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu yìí, òun ló ti jẹ́ pé ó kùnà láti ṣe àwọn nǹkan tó tọ́ láti fi lè mú kí àwọn ẹrù tó wà lọ́rùn àwọn òṣìṣẹ́ dínkù díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní látàrí bí ìdojúkọ ṣe wà lórí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, níbẹ̀ ni bàbá ti sọ èròǹgbà rẹ̀, tó sì sọ̀rọ̀ láàrin bí ètò ọrọ̀ ajé bó ṣe ń bì sọ́tún bì sósì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní níṣe ni ìjọba tó wà ń bẹ̀ yìí lójú wọn tiẹ̀ dí sí àwọn nǹkan tí ó yẹ kí wọ́n fún àwọn òṣìṣẹ́, eléyìí tó jẹ́ pé yóò tiẹ̀ tán ìṣẹ́ àti ìyà díẹ̀ lára wọn. Nígbà tí Àtíkù ń sọ̀rọ̀, ó ní òun gbóríyìn fún gbogbo àwọn tó jẹ́ aládarí fún àwọn òṣìṣẹ́ yìí. Ó ní ẹ sì tẹ̀síwájú láti máa jà fún ìjọba rere. Ó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ ìrètí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí ohùn yín ṣù kẹ́ bá lè rí nǹkan tí ẹ̀ ń fẹ́. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, òun ló wá sọ̀rọ̀. Ó ní ṣe rí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gan la lè pè ní ẹ̀mí Nàìjíríà, soul of Nigeria. Ó ní àwọn ni o. Ó sọ lóhùn òkè wípé àwọn òṣìṣẹ́ òun ló jẹ́ wípé tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aládàáni, ó ní tí ẹ̀yin tí ẹ sì jẹ́ adarí wọn, tẹ̀ sì ń ṣe àwọn nǹkan tó yẹ fún wọn, àwọn nǹkan ìgbáyégbádùn wọn, ó ní ẹ rí i pé gbogbo ẹ̀ ni ó máa dùn tí ó sì máa lọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bó ṣe yẹ kó rí. Ẹni tí Àtíkù nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ eléyìí tó kò lónìí, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2025 yìí, lónìí ó sa ipa rere kan tó sì ní ìtumọ̀ nínú ayé, nínú iṣẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìjọba ni wọn tiẹ̀ wo ibi tí àwọn òṣìṣẹ́ wà ní gbogbo agbọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn tó wà ní ẹ̀ka kọ̀ọ̀kan ní igun ìjọba, ó ní ẹ dákun, ẹ jẹ́ bọ̀wọ̀ ká sì dóòlà ẹ̀mí àwọn òṣìṣẹ́ yìí. Àwọn nǹkan tó bá tọ́ sí wọn, àwọn àǹfààní, ẹ jẹ́ á fún wọn. Àwọn òṣìṣẹ́ yìí wọ́n ń ṣiṣẹ́ takuntakun torí pé àwọn gan ní okùn ẹ̀mí eléyìí tó orílẹ̀-èdè yìí tó sọ̀rọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ á tọ́jú àwọn òṣìṣẹ́, ẹ fún wọn ní nǹkan tó yẹ. Òun ni ọ̀rọ̀ tí Àtíkù sọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ní Akpabio ló mọ̀ tí ń sọ̀rọ̀. Tápabio sì ń jẹ́ ó di mímọ̀ wípé fún gbogbo àwọn tó ń gbé ìròyìn káàkiri wípé Ogban wípé ó gbà ń lẹ̀ nígbà tí ó ń ṣe mọ̀gòmọ́gò bò, ó ní kò sí nǹkan kan tọ́jọ́ o. Ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Godswill Akpabio, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan tí ó jáde látàrí bí wọ́n ṣe sọ pé ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ fún àjọ INEC, Independent National Electoral Commission, àwọn tó mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n ti sá mọ́ gbàgà lẹ́nu bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Peter Ogban, tí wọ́n jẹ́ wọn ó di mímọ̀ wípé ó ṣe mọ̀gòmọ́gò ìbò lọ́wọ́ sì bá ní ẹ̀ sì sá mọ́ gbàgà. Wọ́n ní mọ̀gòmọ́gò eléyìí tí wọ́n sọ pé ó ṣe ọ̀hún, òun náà ni wọ́n sọ pé ó ṣe ìyẹn fún àǹfààní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nígbà àwọn àmọ́ sọ, wọ́n ní àmọ̀gòmọ́gò eléyìí tí Ogban tí ó ṣe yìí, òun náà ni ó mọ̀ jẹ́ ìyìn tó wà ní ìrànlọ́wọ́ ti Akpabio, eléyìí tí ó jẹ́ kí Akpabio kó jẹ àǹfààní mọ̀gòmọ́gò ọ̀hún. Nígbà tí Akpabio tí ó wàá máa sọ̀rọ̀ jáde lánàá òde yìí láti ẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn sí ìyẹn sí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Anietie Ekong, nígbà tí ó máa sọ, ó ní ìjẹ́ yìí mọ̀ wípé látìgbà yìí wá, òun náà láti ń gbọ́ ìròyìn òféègè kan eléyìí tó ń fò káàkiri nígboro ayé lórí rédíò eléyìí tí kò ní áńtẹ́nà, níbi tí wọ́n ti ń jẹ́ ọ́ di mímọ̀ wípé ìyẹn Ogban, òun náà lọ́ mọ̀ kó ó kó àwọn ìbò búkúbúkú kan jọ, àwọn ìbò tó jẹ́ pé mọ̀gòmọ́gó, tó jẹ́ pé àwọn ìbò tó jẹ́ pé ẹsẹ̀ rẹ̀ ọlọ́. Wọ́n ní gbogbo ìbò yìí ó wá kó fún ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọn ní irọ́ burúkú, ìbanilókọjẹ́ àti fífẹ́ fojú èèyàn gbolẹ̀ nígboro ayé, òun náà ni wọ́n mọ̀ sọ. Nígbà tí ẹni tí ó jẹ́ lórí ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ẹnu tí ó jẹ́ akọ̀wé fún ìròyìn tó ń jáde nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ wo Ogban tí wọ́n mú, tí wọ́n bá mú dáadáa, tí wọ́n fi lápè, yóò jẹ́wọ́ ibi ó ti ń bọ̀. Wọ́n nítorí pé Ogban kò tí ì jẹ́wọ́ ni wípé òun àti Akpabio àná jọ ṣe mọ̀gòmọ́gò ìbò, tó sì jẹ́ pé ìbò ọ̀hún gan ó wà lára àwọn nǹkan tí Akpabio tó jẹ àǹfààní rẹ̀, nítorí pé ẹni tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti yunifásitì ti Calabar, òun náà ni wọ́n sọ pé wọ́n ti á sámọ́ ẹ̀wọ̀n ọdún 3 báyìí, nítorí pé ó jẹ̀bi pẹ̀lú wàlàyé tí ò tiẹ̀ lẹ́jọ́ kankan nú wípé ó kó ìbò, ṣùgbọ́n bí ó kó bò sí iná ni ẹ sọ pé kò wá jẹ́wọ́ ibẹ̀. Ṣùgbọ́n gbà tí ẹ tí ó jẹ́ akọ̀wé fún ìfiléde fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní nígbà àwọn lè yàn jí nǹkan ẹ̀ sì rí nǹkan lọ́wọ́ ẹ̀, ibì kan ní ọ̀sà kò sí, ẹ̀yìn ẹ wádìí ẹ̀ dáadáa, ẹ rí i pé ìbò eléyìí tó gbé Akpabio wọlé, ìbò mọ̀kàrúrù eléyìí tó jẹ́ pé kò mọ̀jà gbọ́ òtí ẹ̀sìn ń bẹ̀, àjẹbánu tó sì wà ń bẹ̀, tí èèyàn bá wádìí ẹ̀ dáadáa yọ mọ̀ pé Akpabio òun ló kó ìbò ọ̀hún, ìbò tí wọ́n ní jíjó òní Akpabio ọ̀dọ̀ rẹ̀ lẹ́wàá sí. Nígbà ó máa sọ̀rọ̀, wọ́n ní ẹ wo, nígbà tí àwọn tó ń bójútó èsì ìbò eléyìí tí ń jáde, nígbà tí wọ́n máa sọ, wọ́n ní Akpabio ìbò rẹ̀ náà ló lé ní 60,000, ìyẹn tí ó fi jáwé olúborí ní agbègbè ibi tí ó ti jáde wá. Wọ́n ní tẹ́ ẹ bá wá ní àwò, nígbà tí wọ́n ètí ìkéde ìbò, ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ogban, ọgbà ìkókùkò tí Ogban tó kó mọ́ra, òun náà ni ó fi ẹ wo ọ̀rọ̀ ọ̀hún pọ̀ o, ṣùgbọ́n tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìjọba àpapọ̀ ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ayédèrú tí wọ́n ti ń lò láti fi ṣe wípé ó yá o, a fẹ́ gbà yín síṣẹ́, wọn ní ẹ jìnnà sí fẹ́fẹ́fẹ́. Ṣẹ́rí gbogbo àwọn kinní yìí, àwọn kan mọ̀ ń tàn yín ni. Ìjọba àpapọ̀ ló ṣe ìkìlọ̀ yìí fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n yẹra fún àwọn ayédèrú afẹ́gbanisíṣẹ́ léyìí tó wà lójú òpó ayélujára báyìí. Ìjọba àpapọ̀ ló ṣe ìkìlọ̀ yìí tako àwọn tí wọ́n ń ṣe ìwà búkúbúkú lójú òpó ayélujára, tí wọ́n sì ń sọ pé àwọn fẹ́ gbà wọ́n síṣẹ́ o ní òkè òkun. Iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú òkè òkun, nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ni wọ́n ṣàpèjúwe wípé gbogbo àwọn kíní ìyẹ̀wò na scam, ṣẹ́rí wọ́n fẹ́ tàn yín jẹ ni o, kò sí iṣẹ́ kankan tó bá fẹ́ gbà yín sí tí ó wà direct báwọn. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, Ebi Anfa, ló sọ wípé ṣẹ́rí ètò ìgbanisíṣẹ́ òkè òkun wọ́n bá fẹ́ ṣe, ó ní ṣẹ́rí àwọn ìjọba àpapọ̀, àwọn tó ní àwọn àjọ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ ìjọba àpapọ̀, àwọn ni wọ́n mójútó gbogbo kinní yìí. Kò ń ṣe pé ẹ lọ sójú òpó ayélujára, ẹ ní ẹ rí kinní kan, wọ́n wá mọ̀ ní kẹ́pin àbí kẹ́ ṣe kinní kan. Ẹ wo, ìròyìn òfégè ní gbogbo àwọn eléyìí tí ń sọ pé wọ́n fẹ́ gbà yín síṣẹ́ lójú òpó Ayélujára, irọ́ ni o. Nígbà tí ó tẹ̀síwájú, ó ní kò tí ì sí iléeṣẹ́ àwọn tó sì fi ohùn léde wípé wọ́n ń gba àwọn èèyàn síṣẹ́. Ó ní gbogbo ohun tó bá fẹ́ jẹ́ nípa iṣẹ́ báyìí, iléeṣẹ́ ìjọba àpapọ̀ òun ní òrí sí i tó bá ní ṣe pẹ̀lú ìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀bí àǹfà ṣe sọ, ó wá ṣe ìkìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ máa wádìí ohun gbogbo, gbogbo àwọn òpolówó eléyìí tẹ́ bá rí tí wọ́n lẹ̀ sí tàbí tó wà lójú òpó ayélujára, ẹ máa wádìí ẹ̀ dáadáa, ẹ wò ó dáadáa, kẹ́ má bàa lọ kó sọ́wọ́ àwọn tí ó kàn fi ń lánu tí ó sì fi ń jẹun lásán. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó ní ṣé rí gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú pa fẹ́ gbani síṣẹ́, ẹ̀yin gan rí i pé ìjọba fúnra rẹ̀ ni yóò sọ̀rọ̀, kò ní jẹ́ wípé ẹ kàn máa he wọ́n lójú àwọn òpó ayélujára lẹ́ẹ̀mọ́ jáwọ́ bì kan síbì kan. Ó ní gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ èké ló kójú òpó ayélujára, ẹ yẹra. Ó ní nígbà tó sọ̀rọ̀, ó ní àwọn kan tiẹ̀ máa ní ẹ àwọn tó ń rí sí lílọ bíbọ̀ òkè òkun kan, wọ́n fẹ́ gbà wọ́n síṣẹ́, wọ́n ní káwọn mú kinní kan wá, gbogbo ẹ̀ irọ́ ni. Wọ́n wá ṣe ìkìlọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ gbọ́dọ̀ sanwó fún ẹnikẹ́ni láti sọ pé wọ́n fẹ́ bá yín ríṣẹ́ ní ojú òpó ayélujára, òféègè ni o. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ náà wá rọ gbogbo ẹ̀yin ènìyàn, wọ́n ní gbogbo àtẹ̀jíṣẹ́ àbí gbogbo àwọn ìwà pálapàla kan tẹ́ bá rí tó bá ti ní ọwọ́ màdàrú àbí ìkà nínú pé àwọn eléyìí máa fẹ́ gbá wa, wọ́n fẹ́ fi wá láta, wọ́n fẹ́ fi wá jẹun ni. Ó ní ẹ wò ó, ìṣe ni kẹ́ tètè sọ fún àwọn aláṣẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, kó má bàa fowó yín, kó má bàa fi láta. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bí ó ṣe ẹja dé ẹ̀ka ìpolówó ọjà wa, tá a bá dé, ìròyìn àjímúná sì ń tẹ̀ wájú ẹ̀kọ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ẹgbẹ́ alájẹṣẹ́kù kò ní bàjẹ́. Ẹgbẹ́ alájẹṣẹ́kù kò ní bàjẹ́. Ẹgbẹ́ alájẹṣẹ́kù kò ní bàjẹ́. Èyí ni láti kéde fún gbogbo ẹgbẹ́ alájẹṣẹ́kù Àgbẹ̀lọba ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan àti gbogbo agbègbè rẹ̀ wípé ìpàdé ẹgbẹ́ yóò wáyé ní aago 10 òwúrọ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní ilé alájẹṣẹ́kù Ẹlẹ́kọ̀ọ̀kan, Àgbẹ̀lọba Cooperative Hall ní Ẹlẹ́kọ̀ọ̀kan. Wọ́n fi àsìkò yìí rọ gbogbo ẹgbẹ́ kí wọ́n má ṣaláì wá o. Olùkéde, Mr Kọ́lá Àyàndépò, alága ẹgbẹ́ alájẹṣẹ́kù Àgbẹ̀lọba ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan àti agbègbè rẹ̀.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. À ń fi àsìkò yìí kéde fún gbogbo ìmọ̀ọ́mù rátìbí rátìbí àti ìmọ̀ọ́mù jùmọ̀jùmọ̀ ní ìlú Òkè O wípé ìpàdé pàtàkì yóò wáyé ní abẹ́ ìgbìmọ̀ àgbà ti mùsùlùmí ìlú Òkè O, eléyìí tí yóò wáyé ní ọjọ́ Monday, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún tí a wà ń bẹ̀ yìí, ní mọ́ṣáláṣí àgbà ní Gbọ́njẹ̀, eléyìí tá a pè ní Central Mosque, ní aago 4:30 ní ìpàdé náà yóò wáyé. A máa retí yín o. Olùkéde lábẹ́ alága Alhaj Yusuf Bello, olùkọ́ni àgbà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Ọlọ́rundá Baptist Church Solution Sanctuary tó wà nílùú Gànná nípínlẹ̀ Ọ̀yọ́ ń pè gbogbo ènìyàn síbi ìsọjí ìwòsàn ńlá àti ìtúsílẹ̀ ọlọ́jọ́ 5 eléyìí tí yóò wáyé nínú ìjọ. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Ọlọ́rundá Baptist Church Solution Sanctuary tó wà nílùú Gànná nípínlẹ̀ Ọ̀yọ́ ń pè gbogbo ènìyàn síbi ìsọjí ìwòsàn ńlá àti ìtúsílẹ̀ ọlọ́jọ́ 5 eléyìí tí yóò wáyé nínú ìjọ Ọlọ́rundá Baptist Church ní pápá ìṣeré wọn. Àkòrí fún ìsọjí náà ni "In the Name of Jesus Christ", lórúkọ Jésù Kristi, tó wà nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9 sí 10. Àlejò pàtàkì fún ìsọjí náà ni Reverend Dr. Bámidélé Awolade JP látinú ìjọ Emmanuel Baptist Church, Àkùté nípínlẹ̀ Èkó. Ìsọjí náà ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ látọjọ́ 4 oṣù karùn-ún sí ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2025. Àwọn akọrin ẹ̀mí fún ìsọjí náà ní wáyé Lady Evangelist Bọ́lárìnwá Adélábù, Evangelist Adémọ́lá, Evangelist Sunday Ọlátúndé, Lady Evangelist Damilọ́lá àti Lady Evangelist Ọlálérè àti àwọn akọrin inú ìjọ Ọlọ́rundá Baptist Church. Olùgbàlejò ní Reverend and Mrs Sọjíwùmí Ọ̀jẹ́níyì tí wọ́n tún jẹ́ olùṣọ́àgùntàn ìjọ. Nínú ìsọjí náà, máa retí ìgbàlà, ìtúsílẹ̀, ìṣẹ́gun, ìwòsàn, òmìnira, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olùkéde: Ìgbìmọ̀ Ìhìnrere lábẹ́ alága Deaconess Ọ̀jẹ́yínká F.O. àti akọ̀wé ìjọ Ọ̀gbẹ́ni Ọmọ́tọ́ṣọ́ F.T. Jésù ń retí rẹ, wá ó sì di alábùkún fún.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Bí ó ṣe ìròyìn àjímúná, ó sì ń tẹ̀ wájú o. Níbí ni ìròyìn eléyìí ló ti jáde nínú ìwé ìròyìn Nigerian Tribune, níbi tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyẹn lórí ọ̀rọ̀ ìròyìn ìfiléde fún Wike ló ti ń jẹ́ ó di mímọ̀, tó ní ẹ wò ntí Délé Momodu ń jẹ ọ̀fẹ́ tán, tó bá sì ti tán, ẹ̀yọ́ rí i pé yóò kọ orin míì, orin eléyìí ti ń kọ lọ́wọ́ torí ti ń rí jẹ lọ́wọ́ náà ni. Lérè Ọláyínká, ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìfiléde ìyẹn fún mínísítà fún olúùlú wa Àbújá, Nyesom Wike, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan tí ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ilé ìwé ìròyìn Ovation eléyìí tí ó sọ, Délé Momodu. Ó ní Délé Momodu tẹ́ ń wò ó, ẹ̀yìn ẹjí ó ṣe díẹ̀ kó di pé kò rí owó eléyìí tó ń gbà lọ́wọ́ Àtíkù mọ́, ẹ rí i pé ọ̀tọ̀ òun náà ló kù tí ó mọ̀ sọ. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún mínísítà fún olúùlú wa Àbújá òun, nígbà tí ó mọ̀ sọ̀rọ̀ lánàá ọjọ́rú, ó ní èèyàn tó bá dàbí Délé Momodu, òun náà ni ó lè máa sọ̀rọ̀ irú ọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ pé ọ̀rọ̀ nípa akun rẹ̀ òun nìkan ló mọ̀, tó sì jẹ́ pé ntí ó jẹ òun náà ló mọ̀. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní Wike òun ló wà lára àwọn tí ó ní Délé Momodu ló sọ wípé Wike ló lé Peter Obi kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọláyínká ni ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó ní ìgbà tí ń sọ̀rọ̀, ó ní ṣé ìwọ ò mọ̀ wípé Àtíkù gangan lógún eléyìí tí ń ja PDP? Wọ́n ní nígbà àwọn ò fi jáde dupò ìyẹn ní inú ẹgbẹ́ òṣèlú lọ́dún 2023, ó ní ẹ dákun o, nígbà wọn sọ pé ẹ wo nǹkan báyìí láṣẹ, nǹkan báyìí láṣẹ, ṣé Wike òun náà ní sọ fún Àtíkù wípé kó lọ mú Okowa gẹ́gẹ́ bí ẹni tí wọ́n jọ jáde tí wọ́n jọ dupò? Ara àwọn ìbéèrè eléyìí tí ń bínú, ó ní ẹ sọ pé Wike òun ló lé gómìnà ìyẹn kúò nínú, ló lé Peter Obi kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ó dà o, ṣé Wike òun náà ló lé Ifeanyi Okowa eléyìí tí òun àti Wike tí òun àti Àtíkù tí ẹ jọ jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023? Ẹ dákun, sí Wike náà òun ló lè kú ò? Ìyẹn máa wò ó. Ó ní ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Akwa Ibom, Udom Emmanuel, ó ní ṣé Wike òun náà ló tún lè kú ò? Ó ní ẹni tí ó wà lóróyè gan báyìí nínú ẹgbẹ́ òṣèlú PDP náà nípínlẹ̀ Akwa Ibom, gómìnà Umo Eno, ǹjẹ́ yìí mọ̀ wípé ó ti di gbádàgbọ́n rẹ̀ báyìí, ó sì ti fẹ́ kú nínú ẹgbẹ́ òṣèlú PDP? Ẹ dákun, ṣé Wike òun náà ló lè sọ̀rọ̀ wọ́n ní ṣùgbọ́n kò lè jọ òun lójú o, nítorí pé ẹni tó bá ti ń rí jẹ nídìí mọ̀dàrú bíi Délé Momodu, òun náà ló lè máa sọ àwọn ọ̀rọ̀ játijàti eléyìí tó ń sọ jáde ní gbòòrò ẹnu. Wọ́n ní ẹ wo Wike tẹ́ ẹ sì ń wò yìí, ẹni tó jẹ́ pé ó lè fọwọ́ sọ̀yà wípé ọmọ Ìkwẹ́rẹ̀ lòun ó ní o. Wọ́n ní ṣé Délé Momodu tó jẹ́ pé kò lè fọwọ́ sọ̀yà pé ọmọ Ẹdó òun lòun, ìlú onílùú òun náà ní ń pera rẹ̀, ó ní ṣé Délé òun ilé wàá máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀? Délé tó jẹ́ pé ibi ọba ti ń jẹ ńlọmọ, Àtíkù máa ń sanwó rẹ̀ mọ́ ni. Ẹ̀yẹ jẹ́ dún àsìkò kan kátìkù kí wọ́n má fún lówó mọ́. Ẹ rí i pé Délé Momodu yóò lọ sọ́dọ̀ ẹlòmíì tó bá ti ń rí ọ jẹ́ẹ́jẹ́. Òun náà ní ìròyìn ọ̀hún. Ìròyìn ọ̀hún àkọ́jù bá ń lọ, òun lèmi ò ṣe kájú bá ń lọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà, níbi tí àwọn àjọ EFCC ti fohùn léde pé ọmọ orílẹ̀-èdè lọ́hùn kan tó wà lórílẹ̀-èdè Nàìjíríà ló mà ti di ohun tó ń wá pé wọ́n ń kọrin, wọ́n ń wá sí létí o, torí pé òun náà lọ́wọ́ níbi owó eléyìí tó wọmi níbi CBEX eléyìí tí wọ́n ṣe láìpẹ́ yìí. Àwọn àjọ EFCC ni wọ́n ti fohùn léde lórí ẹnìkan tó ń wá torúkọ rẹ̀ ń jẹ́ Eliebita, eléyìí tí wọ́n ti fi ohùn léde, tí wọ́n sì ti fi àwòrán rẹ̀ sí ojú òpó ayélujára wípé wọ́n ń wá o, tí wọ́n ní òun náà mà lọ́wọ́ níbi tó jẹ́ pé eléyìí máa mú àpò ìfowópamọ́sí rẹ̀ ló bá já mọ́ra wọn sí ti CBEX, tó jẹ́ pé gbogbo owó èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àpò rẹ̀ ló mà lọ. Gbogbo owó eléyìí tẹ̀yìn ń ké fún òun lọ́mọ àti ẹ̀rọ mi. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní Bítà Ẹni ọdún 21, òun ló ti jẹ́ wípé wọ́n ń wá kiri o láti ọwọ́ àwọn àjọ EFCC látàrí ìwà kan eléyìí tó kówó jẹ níbi síbẹ̀sì ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ẹ wo ẹ̀yin aráalé o, òbí ò iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ pé wò ó, ẹnikẹ́ni tó bá rí Ẹlẹ́bítà, ẹ fi àtẹ̀jíṣẹ́ rẹ̀ sì fi ṣọwọ́ sí àwọn àjọ EFCC. Ẹ ti mọ̀ pé kò lè bọ́fẹ̀ẹ́ déńgbẹ́ bá ti rí i náà. Àwọn àjọ EFCC ló ti sọ̀rọ̀ yìí pé òun náà ló lọ́wọ́ síbi ìjẹkújẹ ìmúkúmu eléyìí tí wọ́n ṣe ní àìpẹ́ yìí, tó sì dá gbogbo ohun tí ń jẹ́ gbogbo àwọn owó tí àwọn èèyàn kó síbi kíní ọ̀hún tówó sì wọ́ mi o. Àwọn àjọ ọ̀hún ló fi léde wípé Bítà ló jẹ́ pé níbi tí wọ́n ti rí gbẹ̀yìn òun ni ní Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí. Àwọn àjọ EFCC rọ olóríjorí ènìyàn, ẹni tó bá bá wọn mọ ibi tí ẹni tí í ṣe Bítà yìí wà, wọ́n ní ẹ wò ó, ẹ lè sọ fún olú iléeṣẹ́ àwọn EFCC àbí àwọn ẹ̀ka wọn tó wà ní ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Uyo, ìpínlẹ̀ Sokoto, Maiduguri, Benin, Makurdi, Kaduna, Ìlọrin, Enugu, Kano, ìpínlẹ̀ Èkó, Gombe àti Port Harcourt pẹ̀lú olú ìlú ilẹ̀ wa Àbújá. Wọ́n ní sẹ́rí àwọn àjọ síbẹ̀sì yìí ló jẹ́ pé wọ́n máa kó owó àwọn èèyàn lọ, ṣùgbọ́n gbà tí àwọn àjọ EFCC sọ̀rọ̀ pé àwọn ṣe ìwádìí nípa síbẹ̀sì yìí, táwọn sì wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ owó ló jára sí ọ̀dọ̀ Bítà yìí àti àwọn míì náà, ṣùgbọ́n tí wọ́n bá ti rí Bítà, òun tiẹ̀ yóò wá àwọn yòókù jáde o, tó jẹ́ pé ọwọ́ wọn ó sì bá wọn ó sì mú. Ẹni tí ó jẹ́ olórí oníròyìn, tí ó jẹ́ ọ̀gá fún àwọn oníròyìn àti ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aráàlú fún àjọ EFCC, Ọ̀gbẹ́ni Délé Oyèwálé, òun náà bá buwọ́lu ìwé pé wọ́n ń wà yìí, tó sì sọ̀rọ̀ dánilójú pé ṣé rí àwa bá ṣe wà yìí o, à ń tẹ̀síwájú láti máa wọn gbogbo àwọn tó bá ṣiṣẹ́ yìí. Ẹ̀yin tẹ́ lọ kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú inú fo àyàfo, gbogbo yín báyìí láàsìmú lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àjọ EFCC ti sọ̀rọ̀, wọ́n ní wọ́n ń wá Ẹlẹ́bítà. Ẹnikẹ́ni tó bá ti bá wọn rí, ẹ wò ó, ẹ fi ṣọwọ́ sí àwọn iléeṣẹ́ wọn eléyìí tó wà láwọn ìpínlẹ̀ eléyìí tí mo ti dákọ̀ yìí. Kọ́lọ́hún kó ṣàánú. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, OBO iṣẹ́ ti dé fún ọ báyìí. Ẹ gba inú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kí n lọ máa wá àbí?
Ẹ nà.
Ó ti yé mi.
Wọ́n padà fún yín lówó.
Pẹ̀lú iṣẹ́ tí mo gbà yín náà, kí n tún máa wá yàn kí.
Wọ́n lè má fún yàn lówó ǹsìn, ṣùgbọ́n yóò padà yọ.
Ó dà, ẹni tí bẹ́ẹ̀ tó bá sọnù lèèyàn máa ń wá.
Ẹ ọ wọ́n wá náà ni.
Ẹ lọ wà.
Èmi ò, ọkùnrin sọkùnrin, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe múra yín.
Ẹ mọ̀ pé ẹ̀yin obìnrin, wọ́n lè fo ìwọ lè pè ní ìsìnkú lóhùn dídùn fún ebọ́kùnrin ni.
Ohun wo ni a mú ní?
Wọ́n bá ní ìtura ló ń sọ̀rọ̀ látòkè o, yóò bẹ̀ lókè o ni.
Abẹ́ ẹ̀rọ náà bí.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà níbẹ̀ ni wọ́n ní ìbẹ̀rùbojo ọmọ ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí látàrí bí ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Akwa Ibom bó ṣe ń tí ó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kóun ó fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde síta, òun náà ni ẹni tí ó jẹ́ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn gómìnà Umo Eno tó jẹ́ ti ìpínlẹ̀ Akwa Ibom, òun náà lọ́mọ̀ ti sọ lóru jèdùn ọjọ́ ìṣẹ́gun eléyìí tí ó kọjá yìí, ló ń jẹ́ ó di mímọ̀ wípé ó mà ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí ìdìbò ọdún 2027 tí ó bá fi dé, inú ẹgbẹ́ òṣèlú APC lòun ó mọ̀ ti ṣe látàrí bí bàálù eléyìí tí ó ń gbé ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ń bàjẹ́ lọ́tún tí ń bàjẹ́ lọ́sì, kó sì má jẹ́ pé àwọn ọjọ́ jálulẹ̀ gbì. Níbẹ̀ ni gómìnà ló ti ń jó di mímọ̀ ní látàrí bí àwọn tí wọ́n jẹ́ ojúgbà àwọn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Delta, gómìnà Sheriff Oborevwori àti àwọn akẹgbẹ́ rẹ̀ míì tí wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ńgbà gómìnà tí a máa sọ̀rọ̀, ó ní lásìkò tá a wà yìí, ó ń ti á rí i pé ẹgbẹ́ òṣèlú APC ló ń kálukú ní ń digbádìgbọ̀n tí wọ́n sì ń lọ báyìí. Lẹ́yìn èyí, òun náà ní ọ̀rọ̀ kan ló jáde lẹ́nu ìkàn eléyìí tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP yẹn, olóyè Délé Muhammadu, nígbà tí ó sọ̀rọ̀ wípé ẹ máa wo ẹgbẹ́ ẹni tí ó bá lè ṣetán láti lé ààrẹ kúrò lóróyè, ìyẹn ààrẹ tó wà lóróyè yìí, ó gbúdọ̀ jẹ́ ẹni tí ó wá láti apá òkè ọya. Ọ̀rọ̀ yìí náà ni ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom olóògbọ̀n ò lóní ẹ wò ó dàbí ìgbà tó jẹ́ pé ẹgbẹ́ yìí àwọn gẹ́gẹ́ ti ń gba ìjákulẹ̀ láìsí pé ìjákulẹ̀ ó ti dé. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn ọ̀hún tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà.
Níbi tí ilé-ẹjọ́ nípínlẹ̀ Ògùn tí wọ́n ti ní kí Portable kó lọ́ọ́ jẹ̀wà ní ọgbà àtúnirọ̀ fún odidi oṣù 3 gbáko látàrí ìwà àbàjẹ́ kan tó hù sí ẹnìkan. Ilé-ẹjọ́ májísírèètì tí ó fìdí kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ìṣẹ́gun nọ́mà ti rán ẹni tí í ṣe olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable lọ sí ọgbà àtúnirọ̀ fún oṣù 3, tí wọ́n ní ọgbà àtúnirọ̀ yìí òun ní pé ọ̀rọ̀ búkúbúkú àti wàhálà tó bẹ́ẹ̀ nìkan fà wọ́n wá ní pẹ̀lú wípé yóò sì san 30,000 gẹ́gẹ́ bí owó ìtanràn. Nígbà tí tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé pé Portable yìí òun ló jẹ́ pé ní oṣù kẹrin ọdún 2023 òun ni wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn mẹ́ta tí wọ́n fi kàn án, wípé ẹ̀sùn wípé ó ba ó na ẹnìkan àti pé ó jí àwọn irinṣẹ́ orin kan gbé ní abẹ́ ẹ̀sùn ìwé tí wọ́n kọ fún pé MFI 192C 2023. Òǹkọrin yìí ló jẹ́ wípé nígbà náà wọ́n gba owó ìgbàjáde rẹ̀ bíi 300,000 pẹ̀lú àwọn onídùúró méjì tó dúró déédéé látinú mọ̀lẹ́bí rẹ̀. Ẹ̀wẹ̀, nígbà tí Habeeb ló ti yẹ kí ó wá sí ilé ẹjọ́ ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó lọ, ṣùgbọ́n tó kọ̀ láti wá fún àwọn ọjọ́ tó ti pẹ́ gan. Wọ́n ní eléyìí ni ó bá fà á nígbà ó padà wá tí ó dé ibi tí wọ́n ti ṣe ẹjọ́ rẹ̀ yìí. Níbẹ̀ ni ẹni tí ọlọ́pàá tó wà nípa ìjẹ́jọ́ rẹ̀, Inspector Olúmídé Awólékè, ni ó bá sọ̀rọ̀ pé Òkìkí Ọlá yìí ló mà dá ọ̀ràn kan ní ọjọ́ oṣù kọkànlá, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2022, níbi nǹkan bíi aago 11 àárọ̀ ní Òkè Òsà Ìlọ́gbọ̀ ni ó ti dá ìkan o. Nígbà wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní sẹ́rí Habeeb Òkìkí Ọlá Ọlálọ́mí yìí, ní ọjọ́ nǹkan náà, ní wákàtí kan náà, níbì kan náà ni ó ti jẹ́ wípé ó mà ná ẹnìkan tí wọ́n pè ní Òsínmọ́sù Emmanuel Olúwafẹ́mi, ó nà án gidigidi ni. Wọ́n ní lẹ́yìn ìgbà tó dẹ́sùn ọ̀hún tán tó sì tako òfin section 351 àti ìwé òfin àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn fún ti ọdún 2006. Nígbà tí wọ́n wò ó, Badmus Habib Òkìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable, wọ́n ní ní ọdún kan sẹ́yìn ní ọdún 2022 ní Òkè Òsà Ìlọ́gbọ̀ ní Ifọ̀ ni ó mà ti jẹ́ wípé ó mà tún lọ jí àwọn nǹkan orin gbé, ní àwọn nǹkan orin bíi Yamaha 855 studio monitor àti ohun tí ó jẹ́ gbogbo nǹkan tí studio kan tó ń pè ní studio two interface connection cable tí ó jí gbé, tí ó sì tún jí AKG P420 condenser microphone gbé. Nígbà wọ́n wá wo gbogbo ẹ̀sùn rẹ̀, wọ́n ní ẹ̀sùn yìí tako ìwé òfin 380, 383 àti 384 tí ìjìyà rẹ̀ sì wà lábẹ́ ìwé òfin 390 ti ìwé òfin àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn fún ti orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 2006. Nígbà tí adájọ́ dájọ́ ní ẹni tí í ṣe adájọ́ nílé ẹjọ́ májísírèètì ọ̀hún, Babájídé Ìlò, ni ó sọ wípé òǹkọrin ọ̀hún ló jẹ̀bi ẹ̀sùn àkọ́kọ́ àti ẹ̀sùn ẹ̀kejì eléyìí tí wọ́n fi kàn án. Nítorí ẹ̀ nílé ẹjọ́ májísírèètì ni wọ́n bá ní kí Portable kó lọ jẹ ẹ̀wà ní ọgbà àtúnirọ fún oṣù kan lórí ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ eléyìí tó ṣẹ̀ fún pẹ̀lú owó tó tó 10,000 náírà tí ó jẹ́ owó ìtanràn rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n oṣù 2 kejì yóò lò ní ọgbà ẹ̀wọ̀n, ó jẹ́ oṣù 3 fún ẹ̀ṣẹ̀ kejì eléyìí tó ṣẹ̀, tí ó sì san 20,000 tí ó jẹ́ pé òun ni ó fi ṣe owó ìtanràn rẹ̀ lẹ́ẹ̀kejì. Ó wá jẹ́ 30,000 ẹgbẹ̀rún, ₦30,000 tí ó san, tí ó jẹ́ owó rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wo owó tí ó san òun ní ₦30,000, pẹ̀lú wípé yóò sì wà ní ọgbà àtúnirọ fún oṣù 3 gbáko fún àwọn ẹ̀sùn eléyìí méjèèjì tí wọ́n ti fi kàn án, wípé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n ti fi kàn án yìí, wo gbogbo ẹ̀ ní ó sanwó rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní Portable òun ni ó ti jalè, tó sì tún jẹ́ pé ó na ẹnìkan ni ó nà án, ó ṣe ní ń bálabàla ṣẹlẹ̀ṣẹlẹ̀, tí wọ́n sì tún ka àwọn ẹ̀sùn eléyìí tí Portable tí ó ti ṣẹ̀. Nítorí ẹ̀ nílé ẹjọ́ wá dá ẹjọ́ rẹ̀ pé wo Portable ó ń lọ kó lọ sí ọgbà àtúnirọ kó lọ jẹ̀wà fún odidi oṣù 3 gbáko ń bẹ̀. Ṣó ti gbọ́? Court arise, òun ni ilé ẹjọ́ sọ lórí ọ̀rọ̀ Portable. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ní báyìí, àsìkò ti tó báyìí tá a súnmọ́ ẹ̀yìn aráalé, nítorí pé iṣẹ́ sì wà sáfẹ́ jẹ́ ní aago 8. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀, ẹgbọ́n òkè o.
Wọn ló.
Ah, hello, 070477064, 070477064, 07047. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè o.
Yes sir. Saheed Ọ̀sẹ́yàwó ló kọ mi o, mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀, Mr Saheed.
Yes sir. Ṣé lórí ọ̀rọ̀ gómìnà Akwa Ibom State tí wọ́n láwọn náà fẹ́ pọ́ọ̀tì sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀rí pa sọ náà pé ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ń bẹ̀. Wọ́n free, àyè yìí wà fún wọn, àyè pọ̀ fún wọn láti wọnú ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú APC dùn gan. Àwọn tí bá tún fẹ́ wá kí wọ́n máa bọ̀, àyè wà fún wọn.
Ẹ̀yin ni kí á tẹ kà ní.
Olóṣèlú ni wọ́n ti rí wọn bẹ́ẹ̀.
Sólóṣèlú ni wọ́n bá wọn.
Ah, ọ̀rọ̀ òṣèlú wọn sọ.
Àmì ò bá wọn kí á tẹ kà ní. Torí pé wọ́n sọ pé lé pọ̀. Ẹ lẹ́ ẹ káàárọ̀.
Bọ́dì o.
Ẹ káàárọ̀ mà.
Àǹtí ìtura.
Ẹ mọ̀ káàárọ̀, ìyá wa.
Àtúnṣe ànítẹnugbó bí ọwọ́.
Àmì o.
Ẹ ti mọ̀ pé àbọ̀ sẹ́yàwó ẹgbẹ́ APC ni wọ́n ń ṣe.
Ẹ yóò dá sí tọ̀dọ̀ yín.
Wọ́n ń polówó fún wa ni. Wọ́n sì lè polówó fún wa. Wọ́n bá wa aráàlú ní òṣè.
Ó dà, ẹ̀yin náà ẹ sọ tọ̀dọ̀ yín mà.
Ẹgbẹ́ mi gẹ́gẹ́ bí ìròyìn tẹ́ka. Àwọn tó bá tún fẹ́ lọ ẹgbẹ́, kí wọ́n máa lọ.
Ẹ mà dákọ yìí.
Ohun tí wọ́n ṣe nínú ẹgbẹ́ tí wọ́n ti kúrò náà ni wọ́n tọ́ sí níbi tí wọ́n ń lọ. Torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ níbi tí wọn ò rí jẹ mọ́, wọ́n tún fẹ́ kọjá síbòmíì. Àti pé wọ́n ti hùwà àbàjẹ́ sínú ẹgbẹ́ tí wọ́n wà. Wọ́n ti mọ̀ yí pé wọ́n padà wọ́n tún ẹjọ́ àwọn òun wọ́n fi ń sá lọ síbi tí wọ́n ń sá lọ.
Ó dáa.
Wọ́n máa sáǹsó. Ọlọ́run tí mú yẹn láì sá yóò mú gbogbo
Ó dà, èrò tiyín nìyẹn. Ẹ̀yin náà ti fẹ́ máa sound bí olóṣèlú.
Ó kálukú ló sá ń lò ìjọba rẹ̀.
Ẹ̀yin náà ti fẹ́ máa sound bí olóṣèlú. Ẹlẹ́nìkan sọ ẹ olóṣèlú lẹ́nìkan.
Ó jẹ́ pé ìyá Samuel ò dákọ wọn.
Ẹ hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Hello.
Yes sir.
Hello.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín o, ẹ̀yin lẹ gbọ́ wa o. Ẹ̀yin lẹ gbọ́ wa, wà ń gbọ́ yín clearly.
Lójú òpó Facebook, Sanni Isa wọ́n ti kí wa, àti kábíyèsí ọba Lawal Oyelẹ́yẹ wọ́n ti kí wa, wọ́n ní ẹ káàárọ̀ lórí ìkànnì yìí, àjíǹde aró máa jẹ́.
Àmì o, ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, Mr Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgbẹ̀lá bí sáré kún.
Ẹ káàbọ̀ sà.
Agbọ̀rọ̀ ní sàmà àrídàmú agbára Ọlọ́run ilé sẹ́yìn níbàjẹ́.
Àmì o.
Ẹni sì níbàjẹ́ ńbẹ.
Àmì.
Tó lórí ọ̀rọ̀ ọmọ Portable yìí, ọ̀rọ̀ ọmọ yìí ń jọyàn lójú tó pọ̀. Ọmọ ọdún mélòó? Ọjọ́ òun lọ bọ́ nínú ọ̀rọ̀ kan náà, ó ti kó sínú omi báyìí. Adé ń sọ gbogbo ẹni tẹ́jú lólùfẹ́ rẹ̀, gbogbo ẹni tẹ́jú fámìlì rẹ̀, ẹ bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá jólógo jù bẹ́ẹ̀ lọ, tó àtọ̀ sọ̀rọ̀ náà ni. Àsìkò ọ̀dọ́ dẹ̀ ni àsìkò gẹ́gẹ́ ni wọ́n pè. Tó fún dédé yèmí rọ ọmọ náà, tó àtúrí àmọ̀ pé púpọ̀ náà máa ń wà ní online. So ó ti kómi náà máa gbọ́ nǹkan tá à ń sọ yìí. Ó ṣe àtúnṣe inú àlámọ̀rí ìrìn àjò ẹ̀. So gbogbo ẹni tó bá sì ń pé tágbà sí ọ̀ sí pé àparò kan ga jù kan lọ, àwọn kan tó padà máa ń ṣẹlẹ̀ náà lélẹ̀. Àìpẹ́ wo náà ni pẹ̀lú Alhaji Saheed Òṣùpá, ó tún lọ sí wọn ọbọ̀nbí eléwọ̀n ni ó tún lọ sí ní láìpẹ́ yìí náà, wọ́n wà ní ẹ̀wọ̀n oṣù 3 yìí sí.
Ah,
Ẹ̀sùn rẹ̀ mọ̀ ti pẹ́ láti bíi
Ẹ̀sùn tí wọ́n ṣẹ̀ fi dájọ́ rẹ̀ yìí, 2022 ló ti ṣẹlẹ̀.
Ló ti ṣe.
Ok, 2022 ló ti ṣe ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ dájọ́ ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ok, a kí àwọn àwọn lọ́yà wọ́n kú iṣẹ́ takuntakun.
Wọ́n ti ní kó wá kóòtù, wọ́n ní kò yọjú tipẹ́.
Torí Bíbélì níwádìí ohun gbogbo dájú.
Kó o sì di ohun tó ń ṣe òdodo mú.
Ìgbà tí wọ́n rí òdodo, wọ́n ṣẹ̀ dájọ́ yẹn nísìnyí. Ní tí mo máa ń lọ ní wípé ẹ dákun lórí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ mọ́ yìí, ẹ bá sọ̀rọ̀. Òun náà máa wà ńlá yìí báyìí.
Ìtura ti ń gbọ́, ìtura ti ń gbọ́.
30,000 tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ìtura ti ń gbọ́.
Bóyá owó yẹn kéré. Ṣùgbọ́n nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé kó mọ nǹkan tó wà níbi àìgbọràn nínú àwọn fi tì mẹ́wọ̀n báyẹn nísìnyí. Torí owó tó ń kọ̀ǹtúrò kì í ṣe owó kékeré. Tó fún délé gbogbo ẹni tó bá máa ń wà ìgbéraga, ẹ jẹ́ ká jáwọ́ kúrò níbẹ̀. Ànídàmúlágbára Ọlọ́run.
Àmín, ìtura ti ń gbọ́. Ìtura ti ń gbọ́.
Lórí ọ̀rọ̀ sọ̀rọ̀ sókè.
Ẹ ṣé o, Mr Abdulrasheed yóò yóò bá a sọ, yóò bá a sọ.
Lórí ètò sọ̀rọ̀ sókè ní OBO ti sọ fún Ìpàdé rẹ̀ ní OBO. Ẹ bá ti rí.
Ìwọ tí ìwọ náà mọ̀ ni.
Emmanuel Amos.
Tó bá tiẹ̀ ti pè Portable, ìwọ náà mọ̀.
Rafiu Sodiq Àríyá, ẹsẹ olórí ọlọ́jọ́ ìbí olúwa ṣe wọn ti kí wa, Busari Saheed Ìfẹ́ Aráyé, Ìpàdé Ọlá Stephen Sunday.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè o.
Látọ̀yọ́ ni sà.
Orúkọ yín látọ̀yọ́ o.
Epo àkàrà ni látọ̀yọ́.
Epo àkà. Ó yà ń gbọ́ yín o, epo ọ̀lẹ́ ń dá yín lò.
Ojú òní tí gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn yẹn ń wèé fèlè ọ̀kankan.
Ẹ mọ̀ sí o bàbá.
Ẹ ṣé o.
Ń wèé wà wọlé tààrà ni.
Ah, ẹ ti wá wọlé, ẹ ti wọlé rí náà.
Wá kí yín gan-an.
Ẹ sọ gbogbo ẹ̀ lónìí.
Ẹni sí ròyìn kà.
Àmì o, ẹ ṣeun.
Ọlọ́run.
Àmín.
Àti ìyá wa náà, wọ́n máa ń gbọ́ yín tí ẹ máa para yín, tẹ́ ẹ máa pa wá lẹ́rìn.
Ọlọ́run náà ló ní rí bẹ́ẹ̀ bá mi.
Ẹ ṣeun bàbá.
Kò ní bàjẹ́.
Àmín o, ẹ ṣeun gan.
Ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣeun bàbá, ipò àkà àwọn fẹ́ kí wa.
Ẹ bá wa kí bàbá wa láàfin, ẹ láà kí wọn dáadáa.
Ìtura wà kí wọ́n lé.
Ẹ̀yin bá sì lọ lọ́sẹ̀ tó lọ, mo fẹ́ tẹ̀lé kábíyèsí lọ lọ́sẹ̀ tó lọ, ṣùgbọ́n mo kàn wọ́n pé kí kábíyèsí lọ ló kọ gbogbo àwọn òkè ògùn ni.
Olórí olórí.
Kí ló dé? Kí ló dé?
Olórí èsì pọ̀ láàfin.
Ẹ̀rọ kò wá síbi olórí.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Hello.
Yes.
Káàárọ̀ o.
Ó kọ́ ibìrẹ̀ tí ń pè.
Láti Akínmọ̀rin rẹ̀.
Orúkọ yín láti Akínmọ̀rin.
Orúkọ mi ni Babátúndé Bọ́láríwá.
À ń gbọ́ yín sà.
Ohun tí mo fẹ́ dá sí ni nípa àwọn olóṣèlú yẹn náà ni.
À ń gbọ́ yín, ó yẹ ẹ dá sí, ẹ mú ẹ dá sí.
Ohun tí mo fẹ́ sọ ni pé níbi sọ Wike yẹn. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tí tara wọn náà ni wọ́n ń jà fún.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ti tàwa mẹ̀kúnnù. Ohun tọ́pọ̀lọpọ̀ fi ń kò nínú ẹgbẹ́ APC nínú ẹgbẹ́ PDP sí APC, ó ti yé ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun gan sà. 070477064, 070477064, 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀. Yes.
Ẹ bójúmọ́.
Yes.
Mo kí Mr. Obi àti ètò Olúwa. Ọlọ́run ìjẹ̀pọ̀ irú.
Àwọn náà ń kí yín o, ẹ káàárọ̀ sà. Orúkọ yín bẹ̀rẹ̀ sí ń pè yín.
Orúkọ mi Taofik àwọn aláṣẹ.
Mr Taofik, ẹ káàbọ̀ sà.
Ẹ rí bí tí máa ń rí nìyẹn lásìkò yìí. Ìjọba tó bá wà lókè táwọn ẹni máa ń rọ lọ nìyẹn. Torí pé kó lè má tóbi wọn wò. Tí ìjọba táwọn èèyàn bá sì tóbi wọn wò, tọ́lọ̀ wọ́n ní tu wò. Kò sí bó ti fẹ́ lọ tó wọ́n padà bọ̀ wá. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá jọba jẹ́ ọdún 10 láti òye tí àbá ọ̀gọ́ ìrìn ọ̀rọ̀ àti kọjá pé ìjọba tí ìjọba máa dìbò ní ti pé ìdí ìdìbò wà bẹ́ẹ̀ wọ́n ò tún padà wá sí àwọn lẹ́gbẹ́. Èmi kẹ̀rọ àwọn tí ó jẹ́ olóko tó ń lọ yẹn pé kó má ta níṣe kọ wọn. Wọ́n náà di ẹrú níbi tó ń lọ ni kò sí ẹgbẹ́ ìyówù tí ó sọ fún wọn láyé yìí bóyá bọ́wájú. Àwọn awájú gẹ àyè tí ìgbà wọn lẹ́kẹ̀ẹ́ pé bí àwọn ará láti ẹgbẹ́ kan wà bóyá gbọ́dọ̀ lè níyẹn bọ́wájú ọmọlẹ́yìn lọ́nà jẹ́ ń bẹ̀.
Ó dáa, Mr Taofik, torí àsìkò wa, torí Ọlọ́run, àwọn a ní ẹ ṣe ọ̀rọ̀ tí ẹ sọ àti yọ ohun tá a fẹ́ yọ ń bẹ̀. Ṣé a lè gba ìpè kankan mọ́ báyìí? Ọjọ́ ti lọ. Bóyá jẹ́ àgbé ẹyọ kan yìí kan bá a ṣe pápápá. Hello, ẹ káàárọ̀. Yes sir.
Dókítà Ìtúrọ̀lúwa.
Ẹ káàárọ̀ sir. Bàbá lóyìnbó, ẹ káàbọ̀ sir. Ẹ bá a ṣe pápápá láàrin ìṣẹ́jú àyà 30.
Èmi rọ kọ́ńsẹ́pù Ọlọ́run yọ ní èyí tí ó ti ṣe sẹ́yìn o, tí wọ́n dájọ́ rẹ̀ yìí o, kò ní kú síbẹ̀ o. Ó dàbọ̀.
Ẹ ṣeun gan sir, ẹ ṣeun bàbá. Bí ó ṣe ẹ já dé òkè lọ́hùn, tá a bá padà dé, iléeṣẹ́ Ralac àgbòyìn wọlé, ẹ̀kú kalẹ̀.
Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sip Radio 89.1 FM. Oh. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo gbogbo wọn máa ló já bábá. Ó kún fún.
Ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Jegbe ló ní kí ẹ máa gbọ́.
SIP FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Àtótó àrèrè o, gbogbo ẹ̀yin olùgbọ́ wa. Iléeṣẹ́ Ralac Venture kó eré dà sílẹ̀ ẹ̀ bò wìtì wìtì.
Ẹ̀dínwó lórí gbogbo oògùn tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ìfàní eléyìí jẹ́ fún gbogbo ènìyàn. Ẹni ìfà òtọ́ sí ní pè ní àràmù.
Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ pé ètò ẹ̀dínwó oògùn ń lọ ní iléeṣẹ́ Ralac Ventures.
Pẹ̀lú àyẹ̀wò ọ̀fẹ́, ìwọ náà má fi ọ̀rọ̀ ara rẹ dọ́là. Ẹ̀dínwó ni ẹ ó bá gbogbo oògùn tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures fún odidi ọ̀sẹ̀ kan gbáko.
Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé April 28 títí di May 4.
Àwọn ibi tí ẹ ó ti rí àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures rà ní ọ́fíìsì wọn tó wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá Ìyànà Òkè Ayọ̀, àti ọ́fíìsì wọn tó wà ní ìlú Òkè Ò ní ẹ̀gbẹ́ gáràjì Ìṣẹ́yìn Òlèlè nílé bàbá Akíntọ́lá. Oògùn ẹ̀dínwó fún odidi ọ̀sẹ̀ kan gbáko ní iléeṣẹ́ Ralac Ventures.
Ẹ àbọ̀ wìtìwìtì.
Ẹ káàbọ̀ padà. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac, wọ́n ti Ralac Ventures, wọ́n ti wà nínú kolo pẹ̀lú wa. Ẹ bá kí àwọn aráalé.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a kú déédéé wòye o, a kú wẹ́líwẹ́lí òjò. Ọlọ́run á ṣe ní òjò tí a tura fún alágbára Ọlọ́run.
Àmín.
Mo kí ẹ̀yin atọ́kùn, a kú déédéé wòye, àní sọ̀rọ̀ sọ lágbára Ọlọ́run.
Àmín o. Iléeṣẹ́ Ralac Ventures àtijọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé tí a sì jọ ń tẹ̀ wájú báyìí títí tí ó fi di ọjọ́ kíni yẹn, ọjọ́ Sunday kan ní Ẹ̀hẹ́n, láfijọ́ máa wà lórí ètò yìí.
Sunday.
Iléeṣẹ́ tẹ̀ wá ṣojú, ẹ bá wa ṣàlàyé fún àwọn tó bá ṣẹ̀ ń gbọ́ yín fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa ṣàlàyé ntẹ́ ẹ gbé dání, kí làwọn nǹkan tí ẹ̀ ń ṣe ní iléeṣẹ́ yín.
Ẹ ṣe atọ́kùn. Àwọn ohun tó ń jáde ní iléeṣẹ́ Ralac tí ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀, oògùn ìbílẹ̀ ni à ń ṣe ní iléeṣẹ́ wa, tá a dẹ̀ ní àwọn product lóríṣiríṣi. A ní èyí tí ó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ̀ ṣíṣe. Bákan náà la ní Get Up Gbamuge tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ló ń ṣiṣẹ́ fún. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún ríkìríkì ara, ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀. Bákan náà la ní tilẹ̀kùn lẹ́yìn tó ń ṣiṣẹ́ fọmọ ọkùnrin tí ò pójú owó. Bákan náà la ní ẹ máa ra mọ́ tó ń wà fún gbogbo oríkèéríkèé ara tó bá ń roni. Bákan náà àwa ní èyí tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga gàbádáyà tó jẹ́ pé ẹlòmíì ò róorun sùn, ìpèníjà ń tiẹ̀ àìróorun sùn ni. Àwa lè tó jẹ́ pé ẹ̀yọ́ lòun ń ṣiṣẹ́ fún gàbádáyà tó jẹ́ pé lẹ́nu ìgbà tá a ti wọnú kúlù tẹ́ ti bẹ̀rẹ̀ tó yìí, ẹlòmíì ò ti lọ sí ẹ̀yọ́ àti máa lọ bíi ẹ̀ẹ̀mẹjọ. Ọlọ́run ò ní fi àìsàn kankan ṣe wá. Ẹni tí àìsàn ń sàn tí ó fi ṣe, Ọlọ́run ò ní jẹ́ ó ṣe. Èyí ni àǹfààní tá a ní ní àti bí ìjẹrin tá a ti ń ṣe pé wọ́n ní kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá. Fáǹfààní gbogbo àwọn tó ń tì wá lẹ́yìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lánàá ní ètò àjímúná, mo ní bàbá wa tó gbélé iṣẹ́ kalẹ̀ yìí, bàbá ò lè dá kinní kankan tí ò bá sí ẹ̀yìn igi lẹ́yìn ọgbà wọn tó jẹ́ kí Ship FM ó máa jẹ́ Ship FM. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń patronize wa, so eléyìí la ṣe wá gbé àǹfààní ńláńlá fún yín pé ọ̀sẹ̀ kan gbáko gbogbo oògùn tá à ń tà àti mú owó rẹ̀ wálẹ̀ fún ìwúrí àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún wa. Èyí tá à ń tà lápò Ẹ̀dínwó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀dínwó nìyẹn.
Èyí tá à ń tà lápò 12.5, táyé àwọn bàbá ẹ̀ táwọn ìyá wa ń pè lápò 12.5 tó ń jẹ́ 2,500, àti sọ di ₦2,000. Èyí tá à ń tà lápò 6 tó ń jẹ́ 1,200, àti sọ di ₦1,000. Èyí tá à ń tà lápò 25 tí jẹ́ ₦5,000, àti sọ di ₦4,000. Á dẹ̀ ṣe títí tí ó fi di on the 4, ọjọ́ kẹrin. Gbogbo owó tó ń gbọ́ mi, gbogbo ìpèníjà yòówù tó ń gbọ́ tó ti ń dẹ̀ láàmú láti bí ijọ́ 3, àbí ìwọ tó jẹ́ pé òun tiẹ̀ wá ń wò yí pé ah, ó ti lògùn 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 ẹ̀ kínní yá, Oògùn tó lò náà ló gbé ẹrọ. Atọ́kùn, àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n lórí màálù ò ní burúkú kọjá okun. Àbẹ̀rí màálù tó le títí tí wọ́n fọwọ́ mu, okùn náà ni wọ́n fi mu. Gbogbo òpèníjà yòówù tó bá ní, oògùn náà ló lò. Àdúrà mi ní síwájú Ọlọ́run pé tó bá ti wá sí iléeṣẹ́ wa, kọ́lọ́run jẹ́ kó wà lára àwọn tí ó ra àánú gbà, kọ́lọ́run jẹ́ ó ra àánú gbà. Gbogbo etí tó ń gbọ́rọ̀ Ship FM, kọ́lọ́run jẹ́ ara àánú gbà.
Àmín.
Ẹni àìsàn ń ṣe tí ó fi ṣe wá, Ọlọ́run ò ní já sí. Ẹ má relent, ẹ dìde. Ẹni àìsàn pa ò tó nǹkan, ẹni owó pa ló pọ̀ jù. Kì í wá ṣe pé òṣùwọ̀ ọ̀hún ṣe bá ń ṣe bùkátà, bó ti wulẹ̀ yóò kórí tó, aṣọ ẹbí, aṣọ ara, tí bùkátà kan bá dé, bá a ṣe ń pè kò sí kò sí iná, á ṣe bùkátà èyí tó bá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ṣùgbọ́n ìlera leléyìí, àlàáfíà lọ̀gá oore téèyàn fi wá oore. Haúsá ní láhìá yá fi kó omi, ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Ẹ má rí lẹ́yìn gbogbo òpèníjà yòówù tẹ́ ẹ bá ní, ẹ dìde, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa. Àbí ìwọ bàbá mi, ìwọ bọ̀dá mi, ìwọ àǹtí mi tẹ́ ẹ ti nárúgbó ńlé, arúgbó wa tọ́jú wa káwa lè yé ni. Ẹ jẹ́ káwa náà tọ́jú àwọn arúgbó wa kí wọ́n lè yé. Èrè arúgbó náà ni Ìtọ́jú.
ìtọ́jú.
Kò yí ṣe pé kí wọ́n kú tán ká máa ra màálù 10, ká máa ra màálù 20.
Màálù sáwọn wọn ò jẹ ni, kì í sáwọn ò jẹ.
yóò wúlò. Abánijẹ́ ní gbogbo yẹn. Ẹ jọ, ẹ dìde, ẹ gbé wọn wá fáǹfààní ẹ̀dínwó oògùn tó ń lọ ní iléeṣẹ́ wa. Àìsàn ní fi ara wa ṣe ibùgbé. Olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn, ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Ìwọ tó bá ti ń gbọ́ mi ní ìlú Ìṣẹ́yìn àtàgbègbè rẹ̀, àtẹ̀yìntẹ́ wà lóko tẹ́ ń pè, tẹ́ ẹ bá ti dé ọmọ lójú Àwálẹ́dì Road, ẹ yà látara ilé epo àrí ibi ẹlẹ́yìn lọ sílé Aláàjì Wẹ́rẹ́ kejì, transformer àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ kàn, ẹ rí bánà wà lẹ́gbẹ̀ẹ́ owó. Ẹ sá béèrè lọ́dọ̀ àwọn tí ń ṣe POS tó ń ta ráìsì pé ilé Aláàjì Gbàmúgẹlẹ̀ ń lọ àbí bàbá tilẹ̀kùn lẹ́yìn, ń dàrẹ́tì ọ́fíìsì wa. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú òkè o, a wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn ní Òlèlè. Ìwọ tó bá ti bọ̀ láti ẹ̀lẹ̀, tó bá ti lélẹ̀ po Afolat, rìn díẹ̀ sísàlẹ̀, wàá kan bánà wa, wàá bá káà pupa kan. Bákan náà, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti barracks, a wà ní tẹ́ bá ti fi lé epo lómi tútù lẹ̀, ẹ̀rí bánà wa ní ẹ̀yìn páàkì àwọn àkómọ́ra ọlọ́kadà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú Àgọ́ Àrẹ, àǹfààní tí ń di ìparí oṣù yóò máa jẹ́ on the 29, on the 30. Irú àǹfààní tí wọ́n ń jẹ ní ìlú òkè òyì, á sì ẹ̀dínwó fún ẹ̀yin náà lọ́n the 29, on the 30. Alamisi àti Jímọ̀ tó bá parí oṣù làwọn yẹn náà jẹ àǹfààní o. Àìsàn ní fi ara wa sí ibùgbé o.
Àmì ẹ tí a bá wá béèrè ní ẹ sọ̀rọ̀ nípa ẹ máa ra mọ́ lẹ́ẹ̀kan, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ ni wípé yẹn ń ṣe iṣẹ́ fún oríkèéríkèé. Mo fẹ́ jẹ́ kẹ́ àlàyé yẹn ń fẹ́ ṣe mọ̀ pé lásìkò tá a wà yìí, àwọn kan wà tó yẹ pé tó bá ti di àsìkò òjò báyìí, òun ni ara ríro ló mọ ẹ tó bá ti lárúgbó ńlé yóò mọ nǹkan tí mò ń sọ yìí, pàápàá jùlọ àwọn tí orúnkún bá sábà máa ń dà láàmú. Ẹ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, àbí kìí ṣe irú àwọn tí ń ṣiṣẹ́ fún nìyẹn?
Irú àwọn tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Ó bẹ̀rẹ̀ látòrí làkúègbé, àwọ́ká, àti èyí tí àwọn olóyìnbó tún ń pè ní arthritis.
Arthritis.
Òun náà máa ṣe yẹn bíi pajápajá. Ẹlòmíì ò ṣàdédé máa lọ ńgbà míì, àtọkùn yóò ṣàdédé rí pé bàtà yọbọ́ lẹ́sẹ̀ òun, tó máa ké bàtà ló ti yọbọ́ lẹ́sẹ̀ yìí, tí ò ní mọ̀.
Kò ní
Ah.
Iṣan ni wáyà ara òun ló gbé gbogbo ara dúró. Tí iṣan bá ti láàyè àbí ìpèníjà kan ló máa ń ṣẹlẹ̀, ló máa ń ṣokùnfà gbogbo àwọn àpẹẹrẹ yẹn. So pàápàá jùlọ ẹni tó bá tún fẹ́ ṣe alágbàtà wa fáǹfààní ohun tí ń lọ lọ́ọ̀yì, àǹfààní ńláńlá wà fún pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní fà àìsàn sẹ́ni
Ní ẹni tó bá fẹ́ ṣe alágbàtà.
Ẹ̀ẹ̀kùn.
Ẹ ṣeun. Tí èèyàn bá wá ń sọ, ṣe mọ̀ pé lára àwọn ìtẹ́ ní wọ́n lè ojútùú wà nílé iṣẹ́ yín láti rí ẹni tí ó bá ní ìdádúró lórí ti ọlọ́mọdé ẹ̀ tí ìsọyún láàárọ̀ yìí àì mọ̀, ṣe mọ̀ rédíò ó dàbí ìgbà tó jẹ́ pé a máa ń láwọn programs tá a máa ń ṣe ní station yìí, ẹlòmíì ó pè yín gbà mí, program tẹ́ ti ń ṣe for a year, yóò mọ̀ ní yóò lóun ò gbọ́ rí, òun ṣe gbọ́ for the first time, ká tó wá sọ ètò tó yẹ pé ó ní gbèdéke. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn àǹfààní àwọn tí wọ́n lè rí àǹfààní jẹ lọ́dọ̀ yín. Ṣé tí ìjú bá ń dà yẹn láàmú tán bá wá, oògùn wà fún?
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣe atọ́kùn. Kò sí nǹkan kan tí ń bí à ń bẹ lọ́hùn lórí ọmọ. Kò sẹ́ni tọ́lọ́hùn ọba ò dá dáadáa. Àwọn àgbàlagbà wọ́n ní aṣọ lábí ẹni ṣe bí aṣọ lábí ẹni ṣèkà, Ọlọ́run ò ṣe bí ire ní í ṣe.
Ọlọ́run ò ṣe bí o.
Kò sẹ́ni tọ́lọ́hùn dá tí ò dá dáadáa.
Àrà lọ́lọ́run tiẹ̀ ń dà.
Bẹ́ẹ̀ tí gbogbo òpèníjà à ń bẹ lọ́hùn ọmọ yẹn, Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ tó yẹ pé yóò máa rò pé ayé gbogbo ẹ̀ náà kọ́ ló jáyé. Táwọn bá wọ̀ tó bá wọnú àgọ́ ara, kò sọ́wọ́ tí ó lè mú wa. Tóbìnrin bá ní toilet disease, ó lè bí wàhálà. Lára ẹ̀ ni wọ́n ń pè ní candidiasis, kálẹ̀ ẹ̀ ni wọ́n ń pè ní staphylococcus, lára ẹ̀ ni wọ́n ń pè ní syphilis, lára ẹ̀ ni wọ́n ń pè ní chlamydia. Èyíkéyìí tí wọ́n lè ní, kò sí ohun tí ó lè bí. Ó lè cause primary infertility, ó lè cause secondary infertility. Kí láti ẹ̀ ń pè ní primary infertility? Obìnrin àbọ́kùnrin míì tó ti níyàwó àbótútù wọlé ọkọ, tó jẹ́ pé ó ń bẹ lọ́hùn, gbogbo ẹ̀dá tó ń sunkún rú ẹ̀, ọmọ ọ̀gbẹ̀yìn tẹ́yìn ṣe kó bá a ṣe fún wọn.
Àmín.
Gbogbo àwa tá a ti bí tẹ̀ ń gbóhùn mi láàárọ̀ yìí, Ọlọ́run ní jẹ́ fojú sunkún ọmọ.
Àmín o.
Ọlọ́run àwa wá sàwọn ọmọ yín ní ọmọ tí í sanwó oṣù, tí í sanwó ọ̀sẹ̀. Gbogbo òpèníjà yòówù tí yẹn lè rí, primary infertility ó lè má jáyé, ó lè má jẹ́ nǹkan kan tó yẹ pé àrùn ara tó bá wọnú àgọ́ ara, kò sọ́wọ́ tí ó lè bí. Tóbìnrin bá dẹ̀ ti ní toilet disease, ẹ lè fojú ara obìnrin wojú ara ọkùnrin. Ó ṣeé ṣe kó ti wà lára ẹ̀ láti bí ọdún 10 ńgbà tó ti wà ní sísí, ṣùgbọ́n ọjọ́ tó bá fẹ́ lu àyè kẹ́nu àgọ́ ara ẹ̀ ní wàá máa di pé "Ah, ìyá kan ní ẹ̀mí àti ẹjọ́ ọjà ní òjé ń rọ́mọ bí." Àrùn kò sí ohun tí ò lè mú wá. Àbí ọkùnrin tó jẹ́ pé òun náà ti ṣe ọ̀dọ́ rí, tó ti kóru rẹ̀ sẹ́mọ̀ kí ní jẹta ta sọ̀rọ̀, mo sọ̀rọ̀ kan pé gbogbo wa la ṣe ọ̀dọ́ rí, la lọ ilé ìgbọ̀nsẹ̀ tó jẹ́ àkìtàn, tó yẹ pé obìnrin ó bẹ̀rẹ̀ lórí ẹ̀, ọkùnrin ó bẹ̀rẹ̀ sórí ẹ̀. Kí la mọ̀ tó ti wọnú ojú ara láti gbà yẹn?
Dáadáa.
Ó dẹ̀ lè ṣeé ṣe tọ́jọ́ bá ti ń gbé pẹ́ẹ́lí, ibẹ̀ ló gbó tí máa ń bẹ̀rẹ̀ ní ó di pé ah, kìíní yìí ṣe nǹkan oṣù obìnrin mi ò ní wá bó ṣe yẹ kó wá. Obìnrin ò máa ṣe lẹ́ẹ̀mẹ́ta nínú oṣù kan, kì í ṣe ohun tó dáa. Àbínú obìnrin mi ò máa bínú, ẹ̀dá lásán ní í ṣe obìnrin mi dẹ́bi tó yẹ pé kò Ọlọ́run ò fi gbàdúrà. Obìnrin míì wà ń bẹ tó yẹ pé tó bá ti ń lóyún, yóò máa wálẹ̀. Èyíkéyìí tẹ̀yìn lè nínú àgọ́ ara, kínní yìí adẹ̀ máa ń tì sọ́dọ̀ obìnrin ni. Èmi ń bẹ tó yẹ pé kò tiẹ̀ kó obìnrin lọ́wọ́, obìnrin pé lọ́wọ́, ó pé lẹ́sẹ̀, tó yẹ pé ọkùnrin ló ní low sperm count, ẹ̀hún nǹkan ọmọkùnrin rẹ̀ tó lè mọ́ ọmọ wá ẹni ò ṣe dáadáa, tìmí ẹyin tó lè ṣokùnfà tọmọ ó fi jẹ́ wá, ó ti bàjẹ́.
Ní ò ṣe dáadáa. Ó ti lẹ̀.
Ìmí wà ń bẹ tó yẹ pé á wá bó ṣe yẹ kó wá bẹ̀, kò ní í pójú owó. Ọkùnrin náà rí i pé á kìíní yìí ti ń wá bí omi bí omi. Èyíkéyìí tẹ̀yìn lè rí nínú ẹ̀, ẹ dákun, ẹ má jẹ́ àfi.
Ẹ jáde ẹ̀ka ìpolówó ọjà yín, tá a bá ti padà dé kẹwàá máa dágbére, torí iṣẹ́ sì wà tá a jẹ́ tó jẹ́ iṣẹ́ ọ̀dọ́ yín náà lẹ́yìn ìbílẹ̀ yìí. Ẹ kú kalẹ̀, à ń bọ̀.
Aládùúgbò tuntun ti dé o.
Káàsà, tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ìgbàlódé tó ń fi tewétegbò àwọn baba ńlá wa ṣèwòsàn, ẹ kú ti mọ̀ pé ọ̀gá ni kán láwùjọ òkúta, ọ̀gá ni yọ̀ láwùjọ àwọn èèpẹ̀. Ọ̀gá ni Ralac Venture tó gbégbó ògì Get Up gbàmóge fún ìwòsàn tọkùnrin tóbìnrin fún èyíkéyìí àrùn tàbí àìsàn bíi jẹ̀díjẹ̀dí, ibà, ìtọ̀ ṣúgà àti nǹkan oṣù obìnrin tó ń ṣe ségesège. Bẹ́ẹ̀ wọ́n tún gbé egbòogi Get Up Sweet Bitter, Get Up Capsule àti Get Up Powder fún àwọn àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ àwọn egbòogi wọn yóò lọ́tí nínú rárá. Gbogbo egbòogi tó jáde nílé iṣẹ́ Ralac Venture ló ti wà níbi gbogbo tí wọ́n ti ń ta ohun mímu aṣara lóore. Fún ìbéèrè tàbí àlàyé, o lè kàn sí Ralac Venture lórí iléeṣẹ́ wọn tó wà ní agbègbè Ojú Bàbá nílùú Ìṣẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbí kí o pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Ralac Venture ló sọ wípé má fi ọwọ́ yẹpẹrẹ mú ìlera ara rẹ.
Oògùn bílẹ̀ afúnni ni wọ́n sàn olóyún abẹ́rẹ́.
Ó dé o, Jagunlabi pàpọ̀ píì. Èwo ló tún dé o? Egbòogi ìbílẹ̀ àjẹbíidán tí ń ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí kò lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé, tàbí tí nǹkan ọmọkùnrin wọn tó kéré jọjọ. Ìrànlọ́wọ́ ló tún jẹ́ fún gbogbo àwọn ọ̀sẹ̀ kan sùn lọ. Ilẹ̀kùn lẹ́yìn òun náà ni wọ́n tún pè ní jogun omi iná gorí ilé fẹ́jú tótótó odò pálá ní ọkà yọ̀ làlà. Gbogbo àwọn tó ń lò ó ni wọ́n ń gbóṣùbà fún Ọlọ́run ọba ṣẹ̀dá ayé pẹ̀lú ewé àti egbò tí wọ́n fi pò ó papọ̀. Bẹ́ẹ̀ ni kò ní àléébù kankan fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tó fẹ́ gbójú owó lọ́dọ̀ ìyàwó wọn nínú ilé. Sweet bitter náà tún wà tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, inú tó ń kún, inú tó ń kùn, bí nǹkan oṣù obìnrin kó máa ṣe ségesège, tàbí gbogbo ènìyàn tí kò rí oorun sùn déédéé. Sweet bitter ní ká fi kojú ẹ̀. Iléeṣẹ́ Rala Venture ló ń ṣe egbògi méjèèjì yìí. Tilẹ̀kùn lẹ́yìn fún gbogbo ọlọ́mọkùnrin, sweet bitter fún gbogbo ènìyàn tó fẹ́ kí àlàáfíà ara àwọn kó pé pérépéré. Àjẹbí idán ni ẹ máa ń rà ó.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, ẹ yẹ bá wa dárúkọ àwọn ibi tí wọ́n ti lè rí àwọn oògùn yín rà kí ẹ sì máa bá wa dágbére.
Ẹ ṣe àtọkùn. Fáǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, gbogbo àwọn product wa, ẹ̀yin tẹ́ wà lọ́nà tó jìn, ẹ lọ sí Ní Ìsẹ̀mílé, ẹ lọ sọ́dọ̀ Basuka, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ ń pè mí ní ìlú Làlátẹ̀, ẹ lọ sọ́dọ̀ Mọ́mí Dasọ́lá ní Òkè Màlẹ́. Bákan náà, ẹ̀yin tẹ́ ń pè mí ní ìlú Ayítẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó No Story ní church headquarter. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú Gàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ Olúkogàn nílé Òyìnlákì nílùú Ìgàngàn. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú Òkè Ò, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mí Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà ológun. Bákan náà, ẹ̀yin tẹ́ ń pè mí láti ìlú Tápà, ẹ lọ sí ọ̀dọ̀ àáfà ológun ní ìsàlẹ̀ Mòfé ní ìlú Tápà. Ẹ̀yin tí gbọ́ra, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa Pharmacy Store, Onílẹ̀kùn compound, Old Filling Station, Igbóọrà. Bákan náà, nílùú Igbóọrà bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mí Firdaus nílé Abdul ní Òkè Odò. Àìsàn ò ní fi ara wa sí ibùgbé o. Èyí tó kéré nínú àìsàn, èyí tí ò kéré nínú àìsàn, Ọlọ́run ò ní fi ṣe, kò ní fi ṣe gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ wa. Nẹ́mbà tẹ́ pè wá sí ní WhatsApp nẹ́mbà wa ní 09027249106. Ẹlẹ́kejì, 09063822370. Àìsàn onífarawa ṣe ibùgbé o, a máa retí yín o.
Nam a ní rí jù báyìí lọ lórí ètò àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí. Adúpẹ́ lórí ètò lórí àtẹlẹmọ̀ eléyìí tí ẹ gbọ́ wá. Gẹ́gẹ́ bí mo ti sọ ní àná lórí ètò Sọ̀rọ̀ Sókè, gbàgede àríyá ó ti di aago 2 sí aago 3 báyìí. Ẹ má bínú, àsìkò yẹn ló change. Títí ọ̀sán ọ̀hún tá a mọ̀ pàdé, Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, títí di ìgbà míì tá a ti mọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, èmi a máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́, nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò ìdágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa pé títí di ìgbà míì, ó dìgbà.
Ní gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Adeleke Medicine Store. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìta Tábà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ Adésọ̀kan, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóòjó onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ ìyá Ikmon, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ aya ọba lọ́la, ó wà lọ́dọ̀ Bisola Amsat. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kabira. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat, ó wà lọ́dọ̀ ìyá Saidat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Buki, ó wà lọ́dọ̀ ìyá Badrat, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Ní Agric, ó wà lọ́dọ̀ ìyá Àbíkẹ́. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Dádì Sekinet, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀.